My students who are there, we have analyzed all of these things 5 months ago. So enjoy, enjoy.
Or peripheral pulse, no heartbeat, no recordable vital signs, and his pupils were fixed and dilated. Kò sí sẹ́ pé ẹ̀mí wà lára ẹ̀ rárá. Ẹ gbé òkú èèyàn lọ sí hospital. Eléyìí lásán ti tó fún evidence fún wa. Ẹ máa gbọ́. Now, no recordable vital signs on attempting CPR. We observed that the person who was brought in to our facility were informed that it was a case of brought in dead. Wọn òkú ẹ̀ ló gbé lọ sí hospital, kò ń ṣàlàyé ẹ̀. Upon inquiry about the circumstances leading to the emergency, ẹ máa gbọ́ o, our team, ìgbà tó béèrè pé kí ló dé tó lè ṣe ń gbé bọ̀ brought in dead. Ẹ máa gbọ́ o. Our team was informed that the deceased was being treated at home by a nurse. Ìgbà tí hospital béèrè lọ́wọ́ pé kí ló dé tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń gbé bọ̀ nígbà tó ti kú, wọ́n ní nọ́ọ̀sì ló treat ẹ̀. Dèní yìí, àárín nọ́ọ̀sì yẹn. Dèní yìí, wọ́n ti yọ nọ́ọ̀sì yẹn kúrò ní script yẹn. Olórí burúkú Nigeria Police, ẹ dẹ̀ dákẹ́, ẹ dẹ̀ ṣe kankan up till now. Ẹ máa gbọ́ o. Ẹ ṣé bọ̀dá Láti, bọ̀dá Láti, God bless you. Olórí ẹbí, Ọlọ́run á bá mi kọ́ àwọn effort yín. God bless you. What's his name? Papariano, God bless you. Every TikTokers, Uncle D D Naija, kí ló jẹ́, every TikTokers on TikTok, God bless you for not relenting. God bless you all. Ẹ jẹ́ ká máa kà lọ. Ẹ máa gbọ́ o. Upon inquiry about the circumstances leading to the emergency, our team was informed that the deceased was being treated at home by a nurse and that she administered injection on him. Wọ́n administer injection on him. Up till today, wọ́n sọ̀rọ̀ nọ́ọ̀sì mọ́. Ọlọ́pàá ò sọ̀rọ̀ nọ́ọ̀sì mọ́. Ṣe rí pé ibi tí sọ́yìn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Nearest government hospital where he can be deposited in the morgue. Ṣé gbogbo yín gbọ́? Nearest hospital advice wọn pé since tó ti kú, ẹ gbé lọ sí nearest government hospital tó máa bá wọn gbé sínú inú mọ́ṣúárì, but kàkà kan gbé lọ sínú nearest hospital, government hospital, wọ́n gbé padà lọ sílé. Dàrúṣà wà lọ embalm ẹ̀. Ẹ jọ, ẹ̀yin alálùbáríkà tẹ̀ ń gbọ́ mi, ṣé lèyí yóò tó ká mú mi pé òun ló pa Mohbad àti Dàrúṣà Tàdúrà? Ẹ gbé lọ sí hospital. Ṣé ń gbọ́? Òun ló kọ síbí báyìí. Hospital advice wọn pé kó gbé lọ sí nearest government hospital. Ṣé ń gbọ́ mi? Kọ́ ẹ rántí pé bí ajá ní bàbá Mohbad wà ní hospital yẹn, bàbá Mohbad lè follow instruction tí hospital sọ, but bàbá Mohbad ò síbẹ̀. Ìgbà tó wọ́n gbé àwọn padà lọ sílé, tó wò pé àwọn gbọ́dọ̀ sí ṣàrántí pé 2 million tó fún wọn. Mo béèrè ní last week Friday, mo ní kí nìdí tó fi fún bàbá ní 2 million kó wà lè sáré lọ sí Mohbad. Kí ló dé tó ṣe fẹ́ kó sáré lọ sí Mohbad? Dókítà ti advice yìí pé ẹ gbé ọmọ.
Patient wọn níbẹ̀ yẹn. Wùmí jẹ́ kó yé wa pé Mohbad ò like hospital. Mo ti gbé gbogbo evidence sórí platform mi. Gbogbo ìgbà tí Mohbad, even ìgbà tí Wùmí set ẹ̀ up, tó bẹ̀rẹ̀ sí ní nà, tó sọ pé Wùmí is there, ó sọ pé, "Take me to the hospital, take me to the hospital." Gbogbo yín lẹ ti rí ibi tí Mohbad ti lọ sí hospital. Kí ló gbé lọ sí ìgbà táwọn ẹ pé ari ò yá? Kí lẹ dúró de nọ́ọ̀sì fún fọ́jọ́ 2 láti Sunday? Ẹ dúró de nọ́ọ̀sì títí di Tuesday. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ gbé lọ sí hospital. Hospital tó lè gbé lọ, ẹ má gbàgbé pé kò ṣe hospital Mohbad. Ẹ má gbọ́. Mr. Mohbad was not a patient of Perez Medical Hospital and was never admitted. Wọn admit as hospital rí. Also, the nurse who was said to be administering treatment on him at home is not a staff of Perez. Nọ́ọ̀sì tó lọ gún lábẹ́rẹ́ kò ń ṣe staff Perez. Make sure pé àwọn mortuary yẹn. Sam Larry sọ pé all stations settled. Wọ́n ti gbé sí case closed. Ẹ jẹ́ kí n lọ wá fún yín. Ń bọ̀. Ah, mo ò ní TikTok lórí bíbá yìí o. Ẹni tó bá ní kíní ọtí mi ní TikTok, mo ò download TikTok sórí bíbí báyìí, so mi ní èrè. Ẹni tó bá ní kíní all station settled yẹn, ẹ bá mi send ẹ kí gbogbo ayé gbọ́. Wọ́n gbé lọ sílé láti lọ lo fingerprint ẹ̀ láti fi change a lot of things. I'm telling you, Ìbùkún Blessing, she knows a lot and she told Baba Mohbad a lot. Ìbùkún ò sí bẹ́ẹ̀, ṣùgbọ́n àdúrà tó jẹ́ àbúrò Ìbùkún, ó sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátá. Kádùúrà tó gbà bọ̀dẹ̀ kò dẹ́ ń ṣe. Ẹjọ́ àdúrà náà, oògùn ló ń ṣiṣẹ́. Ṣé ń gbọ́ mi? Ìbùkún sọ everything pátápátá. Ìtorí ẹ̀ ni bàbá ṣe gba ẹ̀yìn wọlé. Ìbùkún sọ everything, Blessing sọ everything pátápátá. Nǹkan tó mú bàbá tí ò sọ síta láti jọ yìí, kò ń ṣe pé Mohbad ti kú nìkan ni Ìbùkún sọ, Blessing sọ fún daddy ẹ̀ o. Kò ń ṣe pé Mohbad ti kú nìkan. She told her father a lot.
Okay, that Mohbad's sister told the father before the father got there, and so the reason why the father went sneak into the house, I mean, he went to Mohbad's room straightly because he already know what happened, and maybe they told the man that there was a fight or maybe blood, whatever. So the man directly went to his son's room, knowing fully what was happening. So maybe Ibukun, the Mohbad sister, that is Blessing, her name is Blessing, knows very well what was happening, and that's why he went directly upstairs. So maybe he has a video, we don't know. We don't know. But this have taught everybody a lesson.
Ẹ ṣé, sis mi, God bless you.
Always gather evidence, no matter what. Gather evidence.
Ẹ ṣé, ẹ̀yin sister mi méjèèjì, ẹ ṣé, God bless you.
Ọkọ Ìbùkún ló lò, wọ́n fi wọlé sí Ìbùkún lára. Ìbùkún dúró ti bàbá ẹ̀ láti bẹ̀rẹ̀ ni. Ìgbà tí wọ́n ti ń lọ kọ, tó ti ń kọ petition nípa Saheed Elégùṣì, ìpè wọn ó ń fikú lé Mohbad kiri. Ìgbà yẹn ni Ìbùkún àti bàbá ti ń support Mohbad. Ìbùkún is a very strict girl. Blessing ni mò ń pè ní Ìbùkún, ẹ má bínú. Ọkọ Ìbùkún, ọkọ Blessing, ọmọ bàbá Mohbad, òun ló gbà wọlé sí Blessing lára. Left with Blessing, wọn ò bí Wùmí dá. Ṣé gbogbo yín gbọ́ tó sọ pé Blessing gan tẹ̀lé wọn débi tó máa ti sín? Blessing ni bàbá ní kó lọ ṣe aṣojú òun níbẹ̀, níbi tí bàbá àtàwọn ọmọ ẹ̀ close dé. Ṣùgbọ́n ọkọ Blessing, ọkọ Ìbùkún ló gbà. Ṣé nǹkan tí mo sọ yín? Ọkọ Ìbùkún ló gbà wọlé sí Ìbùkún lára. Ṣàmì pé àwọn kan wọ́n ti fi ilé ọkọ ṣe wọ́n, ó máa fún lọ ultimatum ni, ìsídà kó mú justice for Mohbad àbí kó kúrò nílé mi. Ṣẹ̀dẹ̀ mọ́ pé àwọn tó ti dora wọn pin tó lè ṣe kọ́ má wà lábẹ́ ọkùnrin torí okó. Wọ́n pa àbúrò ẹ̀ tó dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Blessing, olórí burúkú ọkọ ẹ, ó wá sọ fún ẹ kó má dà sí ìtorí wọ́n ti fún ẹ ló, wọ́n ti fọ́kọ ẹ lówó. Ọkọ ẹ lọ́ lò fún o. I'm telling you today, ọkọ ẹ lọ́ lò fún. Ọkọ Blessing lọ́ lò fún, ṣùgbọ́n kò ti gbàgbé pé Blessing ti sọ̀rọ̀ fún bàbá ẹ̀ kó tó ní kó má dà sí mọ́. Blessing was ready. He told his father, and I quote, ó ní anywhere tá a bá lọ, daddy, màá dúró láti testify. Blessing wá jẹ́ tó ń pe bàbá ẹ̀, tó ń sọ fún bàbá ẹ̀ pé títí tí mo òun tí Liam bá kú, ẹ jọ ṣé DNA ń pààyàn ni? Blessing wá jẹ́ tó ń pe bàbá ẹ̀, tó ń bú bàbá ẹ̀. Blessing tó yẹ pé òun àti bàbá ẹ̀ báyìí ni wọ́n, 5 and 6 ni wọ́n. Poverty is a disease. Poverty is not a disease. Let me tell you something. Àní àwọn èèyàn tí ò yó ṣùgbọ́n ebi ò pa wọ́n. Aláwọn èèyàn tí ò yó ṣùgbọ́n wọn ò ní ta integrity wọn because of money. Ikú là ń sọ yìí. Mo sọ fún yín pé Mohbad sẹ́, gbogbo ara ẹ̀ báyìí, orúkọ àwọn family ẹ̀ ló kọ sí. Ìyá ẹ̀ nìkan ni ò kọ orúkọ ẹ̀ sí. Ó kọ orúkọ Blessing, ó kọ orúkọ Àdúrà, ó kọ orúkọ bàbá ẹ̀. Ìyá ẹ̀ nìkan ni ò kọ sí. Ìtorí ìyá ẹ̀ dẹ̀ ti lọ dóko babaláwo ni, ó ti wà nílé babaláwo. Ṣé gbogbo yín rántí pé bàbá òun ẹ̀fà sọ fún wa pé Blessing sọ fáwọn pé Mohbad ti kú? Nǹkan táwọn ṣe yìí sí pé àwọn lọbẹ̀ ní ẹ̀ṣẹ̀ rántí. Ṣe rántí pé ọ̀rẹ́ àbúrò bàbá bí ọ̀rẹ́ wọn, bàbá tó wá sọ̀rọ̀ ọjọ́ yẹn, bàbá yẹn ló fà á já. Bàbá ò fẹ́ sọ because ó ń protect Blessing, ó ń protect inú ilé ẹ̀. Ṣùgbọ́n a ti sọ fún wọn sìn, ó ti débi tó lóògùn tí ń gbé sàá. Gbogbo nǹkan tó bá wà nínú bàbá kó sọ síta, but tá a bá dé kóòtù ni. Ẹ jẹ́ ká gbọ́ wọ́n ti gbèsè.
Good morning, good afternoon, good evening. Good morning. Good morning, good afternoon.
Mọ́ṣúárì náà sọ pé àwọn ò gbà á because mọ́ṣúárì ò ní statement ọlọ́pàá. Tó bá yẹ pé wọ́n follow advice ọlọ́pàá ni, wọ́n ṣe kúrò lọ́sípítù, wọ́n á gbé lọ sí government hospital.
Mọ́ṣúárì bẹ́ẹ̀ wọ́n ò gbé lọ because nǹkan tó ṣe fún then wọ́n fẹ́ lọ parí iṣẹ́ pátápátá. Ẹ rántí gbígbà yẹn lọ sọ pé Mohbad ò lè sign, ó máa ń tan print ni. Àbí nǹkan tí mo sọ yẹ yín? DMK, what is it about? Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Wọ́n wá gbé lọ padà lọ sílé. Now, mo fẹ́ play. Ẹ ṣe, ẹ ṣe ọkú. Mo ń bọ̀, ẹ bá mi hold on, ṣe gbọ́. Ok, ẹ ṣe sis mi. Yeah. Ẹ jẹ́ kí n play ohun Àbú Ebel fún yín kí gbogbo yín tún gbọ́. Mo ń bọ̀, ẹ má gbọ́, mo ń bọ̀. WhatsApp mi down. Ẹ má worry, gbogbo yẹn ò matter. Ṣe ti gbọ́? TikTok tún ti ń ṣe kinní kan. Ok, ẹ ṣe. Mo máa play ohun Àbú Ebel fún gbogbo yín, ṣe ń gbọ́? Ẹ máa gbọ́ ń sìn. Ẹ ní sùúrù, TikTok tuntun ń gbọ́. Mo fẹ́ play ohun Àbú Ebel fún yín kẹ́ gbọ́ gbogbo nǹkan tí Wùnmí sọ ń bẹ̀. Ẹ jẹ́ ká play ohun Àbú Ebel, ṣe ti gbọ́? Ń bọ̀, ń bọ̀, ẹ ní sùúrù, ṣe gbọ́? Ẹ ní sùúrù, ẹ̀hẹ́n, ẹ máa gbọ́.
Nǹkan tẹ̀yìn wá fẹ́ Máa sọ fún
Ẹ máa gbọ́. Kíní yóò clear dáadáa, but ẹ máa gbọ́ lọ.
Am I audible? Can you hear me? Please, can you?
Ẹ máa gbọ́, kò clear dáadáa, but ẹ manage ẹ̀.
Next thing, wọ́n lè dá ọkọ mi. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ok, so ṣé nǹkan tẹ̀ fẹ́ nìyẹn? Ok, nǹkan tẹ̀yìn wá fẹ́ lèmi náà máa sọ fún yín. Because wọ́n sọ kí ní ìfẹ́ pẹ́. Ibi ṣé wọn níṣẹ́ ni, but àwọn tí wọ́n side Wùnmí, next thing, wọ́n dẹ̀ dá orúkọ mi báyìí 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 báyìí. Ok, so ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn? Ok, nǹkan tẹ́ wá fẹ́ èmi náà máa sọ fún yín. Because wọ́n sọ kí ní ìfẹ́ pẹ́. Wunmi, I think you can hear. Wunmi said, "Ayat, please, please, what have I done for you? Please, can you hear me? Can you hear me?" Wunmi, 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 hold on. Wunmi, Wunmi, hold on. Have you, wait, have you ever
Nígbèsí ayé ò tiẹ̀ lè ṣoríire mọ́ná, torí ẹni tó bá ti pa ọkọ kò lè ṣoríire mọ́. Abẹ́gbọ́, ó ní gbogbo ìyà tóun àtọkọ òun jẹ láyé àwọn, ṣé òun máa wá fọwọ́ ara òun pa Wùmí? Ikú máa pa ẹ́, ò ní ṣe oríire. Okay, wọ́n kọ́ ló pa. Why can't you tell us what killed Mohbad? Alábòsí ni ẹ́. You are a snitch, you are a manipulator, you are evil, you are every shade of evil and a manipulator. Ìkànnì kó tiẹ̀ fi ẹyọ kan yẹn kó fi ọ̀nà Mohbad, kó sọ nǹkan tó ṣẹlẹ̀. Ó mà sọ́dẹ̀ ní ó wá sọ fún àbólórí burúkú lélẹ́yìn. Òbú ẹ ló wá dà tó yẹn ni, òbú ẹ tó mù tó ń la mi olóbò kanjí dàbò wèrè, òbú ẹ ló wá dùn tó yẹn. Ó wá wo bàbá ọmọ Ghana tí Mohbad ń fẹ́ bíbà, ọmọ yẹn nínú ẹ̀ dànù. Mo fẹ́ gbé full picture síta ni. Àbólóṣì lélẹ̀, ta ló ń pọ́n wèrè lé? Ta ló ń pọ́n ọmọ yẹn onírẹsì? Ta ló ń pọ́nlé ọmọ yẹn onírẹsì wèrè? Ìyá ẹ ti fi rẹsì, ó ti fi fún gbogbo àwọn ọmọ àdúgbò lájẹ. Àbáyé ilé ìfẹ́ bàjẹ́ ni. Ta ló ń tàn ẹ́ náà tí ò bá ń ṣe Mohbad tó mú wa rí rádaràda? Ìwọ àbáwọn aláàrú ẹ, ìwọ olórí burúkú àjẹpọ̀ àwọn bàbá onífófò ládùúgbò yìí. Ìwọ báwo? Ìwọ olóṣì tó jẹ́ pé ẹ lọ sí àdúgbò ẹ tí mo sọ yẹn, ẹ lè gbọ́ kéèyàn kó sọ̀rọ̀ ẹ̀, kó sọ̀rọ̀ ẹ̀, kó sọ ní dáadáa. Kò ní history gidi ládùúgbò. Mo ti fún yín ládírẹ́sì, ẹ lọ sádùúgbò yẹn kẹ́ lọ bèrè ń pa Wùnmí. Kò ní history gidi ládùúgbò. Gbogbo àdúgbò ló wẹ̀ pé ó ń ṣàrísítò Mohbad oníranú ọmọ tí ò fún wa lọ́rọ̀ sọ. Àbẹ́ ẹ̀gbọ́, ọkọ tó ń bá jìyà, ìyàwó ni lórí burúkú ẹ jẹ. Ó bá jìyà ló lọ gbé ọmọ àlè tó gbé wá sínú ilé fún tó tún pa. Ṣèbọn ọmọ yín lẹ máa gbà, ṣèbọn ọmọ yín lẹ máa gbà. Mohbad yìí kéré, ábímọ mi ìgbà tí ò ń ṣàgọ̀, tí ò ń ṣọkọ ẹ, tí ò lè bí ọkùnrin. Mohbad abọ́kùnrin, abọ́kùnrin, abóbìnrin. Ṣèbọn ọmọ yín lẹ máa gbà. Ìyẹn náà dẹ̀ ti sọ, ìyẹn náà lágídí òṣì, ó fagídí jọ bàbá. Èmi ni mo lodò yẹn, a lè jọba jẹja, ṣùgbọ́n èmi ni mo lodò. Odò òfowó obìnrin ń jókòó ẹ lára, ó gbọ́mọ àlè wálé, ó sọ pé ọ̀rẹ́ mi, èmi ni mo lodò yẹn, a lè máa jẹja. Odò náà ló kó ẹ lọ, ló sọ ẹ lọ sọ́run sìn ẹ kò fún wa lọ́rọ̀ sọ. You think say I no dey see too many things mọ̀lẹ́, many many things. Oh, you see, you I no dey see náà ni bàbá ń ṣe sìn. You think say I no dey see náà ni bàbá ń ṣe sìn. Ẹ rí ipò ẹ̀ nílé sọ. Òun ló mú yín tí Blessing sọ fún yín pé wọ́n pa ọmọ ni tẹ́ ẹ̀ sọ látijọ́ ẹ̀ tẹ́ ká sára. Ṣó nígbà tó bá pa ẹ̀yìn náà ẹ́? Èmi ni mo lodò yìí o, ọ̀rẹ́ mi, odò mi ni, a lè jọba jẹja, ṣùgbọ́n èmi mo lodò. Nǹkan tó ń sọ nìyẹn. Ó mọ̀ ẹ̀pọ̀ ń do, ó mọ̀ ẹ̀pọ̀ gbọ́mọ àlè wa, ṣùgbọ́n sọ pé òun lòun ní nǹkan òun. Are you for real? Agídí máa ń kó báyọ̀ gbà mí. Instagram ti sọ pé tó, ẹ jẹ́ ká share Instagram ká tún bẹ̀rẹ̀. Adisi kò rẹ́rìn rí, àfi bí pé ọkọ ẹ̀ ó máa ń maltreat ẹ̀ lé ni. Orí jàmbá ẹ̀ àbí kí ló fi borí olóṣìṣẹ́jú ẹ̀ wà ní àbí bàbá tó rọ́nà yín tó wá bá yín ní TVC òfò yín. Ọ̀rẹ́ mi, èmi ni mo lodò yìí o, odò ìkíní kan ẹ gbàgbé ìjọ agídí òfowó lèkìtì ní. Ṣé kìtì lágídí tó làjẹ ni? Adé máa sọ, ẹ máa sọ pọ́n agídí, agídí òṣì tí ò gbọ́ débi kankan. Ó mọ̀ pé wọ́n kọ́ ló lọ́mọ. Ó ní ọ̀rẹ́ mi, èmi ni mo lodò yìí o, èmi ni mo lodò yìí o, odò yìí tèmi ni o, ṣùgbọ́n àlè ìjọba pọ́n mi sí, ṣùgbọ́n èmi ni mo lẹ́ja. Ẹja òfowó, ẹja tó bu ẹ ti lami wo, ẹja olóbò táì kí wo tó bá tiẹ̀ máa sọ pé wọ́n ló lodò, ṣé bí Tún collect, ó collect o, ó collect tó òun ló gbé wá sí gbogbo ilé. Abẹ́ get mi. Ẹ gbàgbé, ẹ má sọ kíní kan. Ẹ bá sọ pé wọ́n fi nǹkan kan ṣèyàn, ayé ò kí ń dédé fi nǹkan kan ṣèyàn. Ẹ gbàgbé ẹ, nǹkan tó bá wọ́n jẹ yẹn ló máa pa ẹ́. Ok, ẹ sọ pé wọ́n ṣe ni, wọ́n ti rí pọ́nlá gidi ni nà, wọ́n ti rí ni nà. Ṣé Èkìtì lágídí tó làjẹ ni? Ẹ lọ bèrè lọ́wọ́ anybody náà. Èkìtì ò lágídí tó làjẹ. Wọ́n àwọn kọ́kọ́ máa wà yàn máa lo, wọ́n àwọn kọ́kọ́ máa wà yàn máa lo common sense ni. O mọ̀ ẹ̀gbọ́n gbọ́ mo lórí burúkú wá fún ẹ, ṣùgbọ́n ṣe ọ̀rẹ́ mi, èmi ni mo lódò yìí o. Ẹ lọ́ba ọ̀rẹ́ mi, èmi ni mo lódò yìí o. Ẹ lọ́ba ọ̀rẹ́ mi, èmi ni mo lódò yìí o. Kú kóun jèrè èrè òwò arére jẹ ló ṣe páàbí. Kí ni kí bàbá Mohbad tó wá ṣiṣẹ́ ṣiṣẹ́ lórí ọmọ, kí ni kó ṣe? Gbogbo yín lè fi tí yín gbọ́ gbà tí mo play video yẹn. Mohbad ní tó bá jẹ́ pọ́ṣẹ ni bàbá òun lò fóun ni, ó lọ́ṣẹ yẹn á ti tán. Ó ní tó bá yẹ pógùn ló ṣe ni, ológun yẹn á ti bàjẹ́. Ó ní ṣùgbọ́n bàbá òun ò lówó lọ́wọ́. Ó ní, "My father is poor, my father is a carpenter, but he's always standing in the gap for me to pray for me." Wùmí ò ní ṣí orí rẹ̀. Ìgbà tó sọ pé ó sì Mohbad ó fẹ́ jèrè, kí ni kí bàbá ẹ̀ wá ṣe? Ẹ̀wọ̀n ọmọ olórí burúkú yìí ṣe ti rí pé gbogbo mission tó fi wọnú ayé Mohbad, ó fẹ́ lọ jèrè ni, ó fẹ́ lọ jèrè ni. Òun náà dẹ̀ ló sọ síta. Kí ọkọ èèyàn kú, kó máa sọ pé ọkùnrin tí mo ti ṣiṣẹ́ fún láyé mi, jẹ́ kí n má wàá jèrè. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ó ní mi níṣẹ́ o, mi ní mọ́tò o, ṣùgbọ́n irọ́ ni bàbá ń pa bóun. Ó nítorí royalty. Kí ló kàn pẹ̀lú royalty Mohbad? Ṣé mo sọ fún yín pé target ẹ̀ nìyẹn? Ó dẹ̀ ti mo sọ fún yín pé February ó gbé Naira Marley lọ sí, ó gbé Naira Marley lọ sí court. Nípa royalty. Tó máa lọ bá yẹ lọ́rùn, the same thing náà lòun náà sọ. Royalty ni gbogbo wọn dárúkọ. Ẹ ní ṣoríire, Ìyábọ̀. Paul ò ní ṣoríire. Ìwọ ló máa sin òkú Paul gbẹ̀yìn láìpẹ́ láì jìnnà dẹni. Ìyábọ̀ Òjó, olórí burúkú. Ọmọ yìí, ó sọ gbogbo nǹkan tó ń dùn lọ́kàn, ó sọ fún Paul. You threw it under the carpet. Ìyábọ̀ Òjó àti ọkọ ẹ̀, kí ni ìyàtọ̀ ìwọ àtọkọ ẹ̀ àti Nigeria Police? Ọmọ yìí ó confide nínú yín, ó sọ gbogbo nǹkan tó ń dùn lọ́kàn. Ó sọ fún yín. Ọkọ ẹ wá bọ́ta, wèrè ń sọ Igbotic English. Me, I no dey know say nna nna, me, I no know say he serious like that o. I no know say olóṣì ẹnu wèrè ti wọ́, stroke ti ń setting sí ẹnu pọ̀lọ́. Una una, me, I no know say he serious like that. Olórí burúkú, ó mú ọmọ lọ sódìndín Manchester, ó mú lọ sódìndín London, ó ṣe gbogbo gbogbo promotion yẹn, aláyé ń bàjẹ́, onídìí wíwọ́, olóṣì, brotherhood wèrè wèrè, brotherhood ó tún sisterhood. Èèyàn sọ gbogbo ọ̀rọ̀ yẹn fún ẹ, olóòótọ́ èkè serious, olórí burúkú apárí. Ṣó lè já àwọn ọmọ ẹ ló sọ ọ̀rọ̀ yẹn fún ẹ kó má take wọn serious? Àwọn olórí burúkú, àwọn ló kọ́kọ́ fail.
Mohbad? Paul àti Ìyábọ̀ ló kọ́kọ́ fail Mohbad. Ṣé mi gbọ́dọ̀ gbọ́rú ọ̀rọ̀ yẹn kí n má sọ síta? Ẹ jẹ́rìí mi. Ṣé mo gbọ́dọ̀ gbọ́rú ọ̀rọ̀ yẹn? Tó bá ní má sọ, màá ní mo ti gbọ́ ni. Màá sọ síta, kò sí nǹkan tó lè ṣe fún mi. Ẹ wá gbọ́ adúrú ọ̀rọ̀ yẹn. Wèrè wá ń sọ Igbotic English. Igbotic English. Wọ́n sì wá wọnú is, is wá wọnú when, when wá wọnú afterwards. Simple construction, constructive English, Paul ò lè sọ. When me, I no know. Una talk say when we dey London, I just dey know say e dey sleep. E dey sleep all the time. Olórí burúkú, olóṣì. Ìdí àti di Bella Shmurda, mèmí tó ti yọ jù. Alápò ọ̀gbẹ́. Pikin coffin tẹ́ra fún Mohbad, òun Ìyábọ̀ máa fi sìn wọ́n náà. Paul olóṣì. Aṣẹnu bí ẹ tó ń ẹ yóò ṣe wá ṣẹnu ni. Olóṣì tó lọ sí ṣọ́ọ̀bù kẹ́ máa kí wá tó lọ ra credit ńbẹ̀, tó lọ ra àwọn perfume. Ẹ lọ ní perfume tí Paul àti Ìyábọ̀ lọ ra àwọn perfume. We will transfer, we will transfer. Ẹ̀yin tó ń sọ fún yín pé wọ́n ń ṣí ṣọ́ọ̀bù perfume, ẹ mẹ́pẹ́ máa sanwó mẹ́rin tẹ́jẹ́ ṣọ́ọ̀bù perfume tẹ́ wá ṣe we will transfer. Àwọn olóṣì. Olórí burúkú ẹ ní ṣí oríire. Mo sọ fún yín, let the countdown begin. Ó kù 14 days kí n fi wá Naija. Ẹ mú lẹ́tà yìí wá pàdé mi ní airport.
You hear? She's still coming to Nigeria. You guys will hear? She said she's coming. She's coming to Nigeria. You guys said that she's not coming. Now you hear? She's coming to Nigeria.
Á bẹ̀rẹ̀ látòrí Ìyábọ̀, á lọ sórí Tonto Dikeh, á lọ sórí Paul, á wá lọ sórí gbogbo àwọn ọlọ́pàá àti gbogbo àwọn tí ò jẹ́ ká rí justice. Ẹ̀yin olóṣì, olófo, onígbótíkì English òfò. Paul ò ní ṣoríire torí Mohbad ó confide in you. Paul ló lọ sọ fún Wùnmí ipò tí tó time tó máa pa Paul ní olóṣì àparí. Ẹ bá ń béèrè, what have you done in the past? I've done oye ye ye ye. I've done, ṣé you dey danfo driver? I promote, ṣé you dey kò promote èèyàn gidi rí? Don Jazzy nìyẹn. Tó bá pèlè nípa àwọn wo ló promote, ó máa sọ gbogbo wọn lọ ní I promote Tiwa Savage, I promote Wande Coal, I promote D'banj, I promote Ayra Starr, I promote clinical. Ẹ bèrè lọ́wọ́ Paul pé ta ló promote àwọn past glory. I promote oye ye ye ye. Ṣé you be danfo driver? Sure. Ṣé you be danfo driver? Sure. Àwọn tá a gbúrò wọn mọ́ láyé, àwọn ápì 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 tó wà lórí ntàrùn Instablog, àwọn lè máa gbọ́ tó máa lóhun promote mi ìréyàn gidi kan tó promote láyé ẹ̀rí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe ń gbọ́rọ̀ ọmọ yìí? Olórí burúkú ọmọ mi ò gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Ṣe ṣáà ẹ̀yin dá ìṣe tẹ̀ torí mi ò gbọ́, mi mọ bí ṣe lè analyse fún yín. Ẹ máa gbọ́ lọ́ṣà mi gbọ́.
Nígbà tí ṣe nígbà tí Mohbad kú, ìgbésẹ̀ wo ló gbé?
Ṣe gbọ́ lórí burúkú? Ṣe gbọ́ nǹkan tó sọ? Àbú ẹ̀bẹ̀ ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi làbú ẹ̀bẹ̀. Àbú ẹ̀bẹ̀ béèrè statement kan. Ó ní Wùnmí, ìgbà tí Mohbad kú, ìgbésẹ̀ wo ló gbé? Ẹgbẹ́ nǹkan tó sọ. Ẹ wo bó ṣe divert question yẹn. Ẹgbẹ́ nǹkan tó sọ. Ó ní mo sọ fún bàbá ọkọ mi pé karo ó ní ṣoríire olórí burúkú Wùnmí. Ṣé bàbá wà mẹ́gbàá tí Mohbad kú? Ṣé bàbá wà mẹ́gbàá tẹ́ gbé lọ sábẹ́ staircase?
tó ṣàṣeyọrí. Ìyá ò tiẹ̀ gbénu báràkì. Gbogbo ẹ̀yin tẹ́ gbé báràkì, mo salute yín. Wọ́n rí ilé báràkì fún ìyá ẹ̀. Torí ìyá ẹ̀ ṣe lọ́ọ́ ta rice aláta ṣúẹ́ṣúẹ́ ládùúgbò wọn. Ó ti fi rice, ó ti fi fa gbogbo àwọn ọmọ àdúgbò yẹn sínú ẹgbẹ́ àjẹ́. Wọ́n ní lóru báyìí, ẹ máa gbọ́ ṣí o ooo ooo ooo. Ọ̀nà ìmọ̀ iye ẹyẹ tó máa ń fò, tó máa ń ṣán, tó máa ń kú sádùúgbò yìí. Ìyá Wùnmí ti fi rice àtàtà tó ń tà, ó ti fi fa gbogbo àwọn ọmọ àdúgbò wọnú ẹgbẹ́ àjẹ́. Ẹ gbọ́ ni ẹ̀gbọ́n mi àbúrò ibẹ̀ sọ pé sẹ̀, ó ní ìgbésẹ̀ wo lẹ gbé? Ó ní Wùnmí, ìgbésẹ̀ wo ló gbé ìgbà tí Mohbad kú? Ó ní mo sọ fún bàbá ọkọ mi ká lọ ro ẹjọ́ ṣègbè. Ẹ̀yin téèyàn ti kú mọ́ lọ́wọ́ láti àárọ̀, bàbá débẹ̀ ní aago 9 alẹ́, ó lọ sọ pé ṣé ìgbésẹ̀ ló ń pè yẹn? Olórí burúkú, wọ́n sọ òyìnbó kò gbọ́, wọ́n sọ Yorùbá kò tún yé. Ó yé wèrè. Diversion traffic ló lò fún wa, diversion traffic ni. Ó mọ nǹkan tí àbúrò ibẹ̀ ní sọ, ṣùgbọ́n ó divert ẹ̀. Ó ṣe báyìí, ó yẹ olóṣì tí ìyá ẹ̀ ti fi rice òfò tó ń tà tó ti fi fún àwọn ọmọ Ìkòròdú wọnú ẹgbẹ́ àjẹ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ṣé gbọ́dọ̀ ló sọ? Ọkọ mi ti kú gangan kíkú tó dé. Ṣé ń gbọ́? Ẹ mọ ibi tó fẹ́ yí ọ̀rọ̀ yẹn sí yẹn. Ọ̀dọ̀ àwọn Naira Marley, which is nǹkan tó eventually lọ sọ fún ẹjọ́. Ṣé Gistlover ti kú ni? Mi ń gbówó ẹ̀ mọ́. Ṣó ti kú ni? Ilé ló lọ tààrà, Ìyábọ̀ relé o, ilé ló lọ tà. Gistlover relé o, ilé ló lọ. Ó ti dẹni àná, kò kú gan, dàbí ẹni tó ti kú. Gistlover ti dẹni àná. Abẹ́gbọ̀n, ó ní Mohbad ti kú kíkú tó dé. Ọ̀dọ̀ àwọn Naira Marley ló ń lọ yẹn, ibẹ̀ ló fẹ́ sún irọ́ yẹn lọ. Ó ní Àbú Ẹ̀bẹ̀, ẹ mọ gbogbo ẹ̀ náà. Àbú Ẹ̀bẹ̀ ní mi mọ nǹkan kan. Àbú Ẹ̀bẹ̀ ní káwọ́ sókè straight ni. Ó ní mi mọ nǹkan kan. Ẹ máa gbọ́ lọ.
Ọmọ mi ò kí wá bá yín sọ̀rọ̀.
Ẹ gbọ́.
Mi ò rí rí.
Ṣe gbọ́ Àbú Ẹ̀bẹ̀? Àbú Ẹ̀bẹ̀ ní mo ò kí ń bá ẹ sọ̀rọ̀. Ẹ gbọ́ Àbú Ẹ̀bẹ̀ o. Ìgbà tó sọ pé Àbú Ẹ̀bẹ̀, ṣé ọmọ yìí, ẹ ti mọ̀ àwọn tó jẹ́ pé wọ́n máa ń fẹ́ attach irọ́ mọ́yàn lára. Ẹ ó ti yé yín. Ó mọ̀ bá Àbú Ẹ̀bẹ̀ ò ní sọ̀rọ̀, ó sáré fẹ́ lo fast one. Ó ní Àbú Ẹ̀bẹ̀ o, gbogbo ẹ̀ lẹ́mọ, gbogbo ẹ̀ lẹ́mọ. Àbú Ẹ̀bẹ̀ ní mi ìmọ̀ ẹ́ rí, ó bá mi sọ̀rọ̀ rí. Àbú Ẹ̀bẹ̀ yẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
So I just want peace to reign. My brother, ọlọ́wọ́ ní kí wọ́n fi hàn kọ́. Gbogbo láì tó ṣe pé ó máa ń bá wọn jẹ́ wá ṣe wọ́n. Because ó béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣé gbọ́? Ó ní òun ti sọ fún bàbá látijọ́ ìkan wá ṣe DNA. So why is she now running for DNA? Ṣé pọ́mọ yìí ó ń lo ètekéte fún everybody ni? Ó sọ wíwá ẹ̀sìn. Ó ní, "I have always told baba to come and do DNA. Why is he not coming to do the DNA?" Ìyẹn ló sọ fún àpò ibẹ̀. Ó lọ, ẹ rántí pé gọ́ọ̀mẹ̀ntì nìyá pọ̀ pa. Ó kọ́kọ́ sọ pé àwọn ti ṣe DNA, wọ́n gbé fake result síta. Ìgbà tó tún yá, ó ní Wùmí sọ pé bàbá ló máa sanwó DNA, àti sọ pé àti ready. Ìgbà tó tún yá, Ìyábọ̀ olórí burúkú olóṣì, ayé máa móhùn ẹ̀ lọ ni. Táyé bá ń jẹ ayé, táwọn bá ń jẹ ọ̀hún, ayé máa móhùn ẹ̀ lọ ni. Wọ́n máa lò gba ẹ máa yé ní Ìyábọ̀.
Amẹ́ríkà, Nàìjíríà, London àti sọ pé àwa òkè kọ́ máa bọ̀. Ṣe rántí? Irọ́ mẹ́ta ni Ìyábọ̀ wá pa fún wa. Olórí burúkú àbájọ náà, ìyá ìyá wèrè tó yàgbẹ́ sára kú ni. Olóṣì ọmọ olóṣì dóbò láwìn ṣé o gbọ́dọ̀ ti máa ṣeré látijọ́ iná kó má tí rí kan ṣèkan aláyé bàjẹ́. Ìyábọ̀ wọn dodo dodododo, òbó ẹ̀ ò lè grip oko mọ́. Ìtọ́jú ẹ̀ ló ṣe lọ dúró tó oko bọ́ọ̀lù. Mélòó ló mélòó ní Pọ́ọ̀lù fẹ́ dónú òbò? Òbò tí jẹ̀dí ti jẹ, òbò tí kò lè dé kankan. Ọwọ́ ló fi kí bọ̀ bí ìgbà tó ń fọwọ́ kí bọ̀ nígbà tó ń dó tó kẹ́ mákin, tó ń dó yìí, tó ń gbòbọ̀ ẹ̀ síta yìí. Ọwọ́ ló fi ṣe sọ wọ́n ti sínú òbò wọn. Olóṣì tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni Ìyábọ̀ kò ní jẹ́ spokesperson fún mi. Ìyábọ̀, bí ìyá ẹ ṣe ya wèrè tó já sọ́jà tó fokùn okùn màálù tó fi so mọ́lẹ̀, bó ṣe máa fi so yìí so wọn náà mọ́lẹ̀ nìyẹn. Ó máa ya wèrè gbẹ̀yìn ní Ìyábọ̀. Olórí burúkú, olóṣì, olóòórùn, alábíyámú, ọmọ òfò, ọmọ àdánù. Gbogbo òwò tó ṣe nígbèésí ayé ẹ̀ kò rí bá ti ṣe kòrónà gbégbà. Olóṣì ẹ mọ bàbá tó ń dó tiwa yẹn tó fi ọwọ́ ṣe support sínú òbó tiwa. Ṣùgbọ́n ìrí tiwa dó tiwa yìí yàtà Ìyábọ̀ rẹ̀ ta yá owó òun náà wá lọ sọ́dọ̀ Pọ́ọ̀lù. Ó rò bóun máa bá ṣe yọrí ń bẹ̀. Ìgbẹ́ ló ń fọ́ lójoojúmọ́. Àpò ògbẹ́ tó máa ń fi síbí ló ń fá, ó dẹ̀ empty, kò mọ́dù. Olórí burúkú.
Ẹgbẹ́ ta ló lọ́mọ?
Ṣe ti gbọ́? Abu Ebel, Abu Ebel, ọlọ́mọ bàbá kan náà kì í jẹran wọn níyà. Abu Ebel, tẹ bá ń gbọ́ mi lọ́sàn-án, Abu Ebel, Abu Ebel, Abu Ebel, Abu Ebel, ìgbé ayé ni mo pè yín, mo pè yín ní pé ọmọ ẹ̀gbọ́n mi. Ẹ sọ statement kan bíbá, mo lè fẹ́ kò tẹ̀ ẹni mo ti béèrè ẹ tó lọ́mọ lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ ti jẹ́wọ́ fún mi. Gbogbo ní ẹ lọ lo earpiece, máa tún play fún yín kẹgbọ́. Ẹ lọ lo earpiece. Abu Ebel ní mo béèrè ẹ tó ní ọmọ lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ ti jẹ́wọ́ fún mi. Ẹ̀gbọ́n mi Abu Ebel, you can trust in me, my darling brother. Ẹ̀yin wá sọ nǹkan tẹ́jọ́ sọ fún mi. Abu Ebel, Abu Ebel, ìpè ayé ni mo pè yín, Abu Ebel. Mi ìpè yín ní pé ọ̀hún. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, àgùntàn sọ́lò, ẹni tí gbogbo obìnrin ní tó yọ owó ọṣẹ tó ní tẹ́lẹ̀ yóò bá jọkọ ẹni ajá ní ẹni. Abu Ebel, òbò ní Wùmí gbé wá báyìí, òbò ní. Ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ mẹ́rin. Wùmí ò mú Abu Ebel rárá. Ọ̀rẹ́ Abu Ebel, ìyẹn ló jẹ́ godfather Mohbad. Mo ti gbàgbé orúkọ bọ́ yẹn sí ìfún tẹ bá wò mí, ẹ fún mi lórúkọ yẹn. Ṣé ń gbọ́ mi? Ọ̀rẹ́ Abu Ebel, mo ti gbàgbé orúkọ bọ̀bọ́ yẹn ooo. Ọ̀rẹ́ Abu Ebel, òun ni godfather Mohbad. Ṣé ń gbọ́ mi? Wùmí ò mọ Abu Ebel. Ọ̀rẹ́ Abu Ebel ni godfather Mohbad. Wùmí wá fi godfather Mohbad sílẹ̀, ó wá lọ bá Abu Ebel.
O ò dẹ̀ lè rówó yẹn ná. Ọmọ yóò máa bú ẹbẹ̀ lọ. Ọ̀rẹ́ Àbú Ẹbẹ̀ ló mọ̀ tó jẹ́ godfather Mohbad. Ó wá fìyẹn sílẹ̀, ó lọ bá Àbú Ẹbẹ̀. Ó bá Àbú Ẹbẹ̀ máa ń dóró yàn bẹ́ẹ̀. Àbú Ẹbẹ̀ ló ń dóyàn báyìí. Àbú Ẹbẹ̀ lè ẹ̀gbọ́n mi wà kíláàsì kan. Wọn mi ìjọ tí bá gbẹ́ pàbú Ẹbẹ̀ súnmọ́ ẹ̀, a máa drag ẹ̀ bí aṣọ àmì generator. Ẹ̀gbọ́n mi máa jọ ọ̀tá mi ni. Ẹ̀gbọ́n mi máa di ọ̀tá mi ni. Ẹ lọ mú earpiece kí n tó bẹ̀rẹ̀. Gbogbo yẹn lọ mú earpiece because ẹ gbọ́dọ̀ gbọ́. Àbú Ẹ̀bẹ̀ sọ pé mo ti béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló lọ́mọ, ó ti jẹ́wọ́ fún mi. Bó ṣe jẹ́wọ́ fún Àbú Ẹ̀bẹ̀ yẹn, olórí burúkú ó lè bá Àbú Ẹ̀bẹ̀ fẹ́ jẹṣẹ́, ó sáré jẹ́wọ́ fún Àbú Ẹ̀bẹ̀. Ó ní jẹ́wọ́ fún olóṣì, ó jẹ́wọ́ fáwọn tá à ń béèrè question. Àbú Ẹ̀bẹ̀ tí ò dá sọ́rọ̀ ló lọ ń jẹ́wọ́ fún. Aláyé bàjẹ́. Àbú Ẹ̀bẹ̀! Àbú Ẹ̀bẹ̀! Ẹ jẹ́ n fi fọ́tò ẹ̀wọ̀n yìí in case ẹ bá ń wà, ẹ bá mi lọ wá kẹ́ bá ń tag ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi làbú Ẹ̀bẹ̀. Mohbad ló bá ń jẹ, èmi ni mo lóde yẹn o. Odò yẹn tèmi ni, odò tó mú ẹ lọ sọ́hùn. Mohbad, odò tó mú ẹ lọ sọ́hùn lé ní. Ń bọ̀ o. Ẹ ó dọ̀nà, mo fẹ́ fi Àbú Ẹ̀bẹ̀ ẹ̀gbọ́n mi wọ̀nyí. Kẹmọ ẹgbẹ́ ẹ̀gbọ́n mi ò ń jẹṣẹ́ olórí burúkú ọmọ òfò yẹn. Ẹ̀bẹ̀ làgbárin kọ́ ló ń jẹ́. Ẹ̀bẹ̀ làgbárin ẹ̀gbọ́n mi lélẹ̀. Ẹ wà Àbú Ẹ̀bẹ̀. Ṣé gbogbo yín ti rí Àbú Ẹ̀bẹ̀? Wùmí, báwo ló ṣe fẹ́ cope pẹ̀lẹ́ yìí náà? Wùmí, báwo ló ṣe fẹ́ cope pẹ̀lẹ́ ẹ̀gbọ́n mi? Àbú Ẹ̀bẹ̀ nìyẹn o. Justice for Àbú Ẹ̀bẹ̀. Justice for Àbú Ẹ̀bẹ̀. Ṣẹ́rí, báwo ni Wùmí ṣe fẹ́ cope? Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, olórí burúkú. Tó bá ti rọ́kùnrin tó ga, okó wọn ló máa ń fojú kọ́, ló máa ń fojú ẹ̀, ló máa tí ò fi honour petition yìí. Ọlọ́run, tẹ́lẹ́gùsì bá bọ̀ tà lẹ́ni tó sọ reason tí ò fi honour petition, gbogbo yẹn mọ̀ mi. I'm very, I'm a Wùmí tá a sọ ilé ni, tí Wùmí bá súnmọ́ mi lẹ́ni, wàláì, kó jẹ́ bó ṣe jẹ́ pé Wùmí ló pa Mohbad yẹn, a máa jọ sọ náà ni. Ẹ máa dáríjì náà. Bẹ́ẹ̀ ni, dáríjì ẹ̀yìn tèmi, a máa dáríjì kakọ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Àbẹ́ ẹ̀gbọ́n, ẹ bá tag ọba mi, ẹ bá bọ̀ ọba mi létí. Ẹ bá bọ̀ ọba mi lẹ́nu, ẹ bá tag wọn, ẹ bá tag wọn ká tó máa sọ ọ̀rọ̀ mi lọ. Ẹnì kan bọ́ sí wa. Ṣé rí ẹ tí rí fídíò yẹn? Wàá fi fídíò yẹn wọ̀nyí tí bá ti àwọn ti play voice ìtàn. Ṣé wọn pé lórí Ṣẹ̀kí wọ́n máa ń ṣe children's day, children's day. Olórí Ṣẹ̀kí wá ṣe children's day lánàá, ṣe ń gbọ́? Wọ́n wá ṣe children's day lánàá. Ìgbà tó wá ṣe children's day yẹn, ọba mi àtàwọn ẹmẹ̀wá ẹ̀, àwọn ọba in council bíi mẹ́ta. Akísíkù tó máa ń wọṣọ ìyá ẹ̀, máa wọṣọ ìyá ẹ̀, ìyá aṣọ ìyàwó ẹ̀, ẹjọ́ Akísíkù tó máa ń wọṣọ ìyàwó ẹ̀, ṣé kò tẹ̀lé wọn ni? Ó dàbí Ṣẹ̀kí ti bá àná ẹ̀ pé kó má tẹ̀lé wọn. Wọ́n ní mo nice, èmi náà mọ̀ pé Mo nice. Èmi náà mọ̀ pé mo nice, ẹ má worry. Wọ́n ti ń flag wa. Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ẹ flag yẹn. Ẹ mọ̀ pé inú Ṣẹ̀kí ó dùn rárá. Inú ń bí. Gbogbo yín ti mọ scenario yẹn. Tó bá bínú sọ́kọ ẹ̀, ṣùgbọ́n tó ò ní choice, tó gbọ́dọ̀ lè pretend pé all is well. Ṣé gbogbo yín máa wù scenario yẹn? Tẹ bá ń bínú sọ́kọ yín, but tẹ bá máa pretend pé ẹ jẹ́
You know, the energy that she's using,
ẹ jẹ́ fi wọ̀nyí. Onírọ́ ló máa lélẹ̀ ní Ẹ jẹ́ fi wọ̀nyí ká tó máa béèrè ká tó máa béèrè ìfẹ́ lọ.
where is it coming from? Where is it coming from?
Antenna mi gbogbo bí ló máa ń ṣọ́. Mo ń bọ̀. Agídí gan lólórí fi kúlẹ̀. Inú ń bí, inú ń bí olórí bí yàmàyàmà nínú ń bí. Ṣùgbọ́n kò ní choice. Ó mọ̀ ipá wa, àwa ò gbé gbé, àwa ò gbà gbà. A wà lórí íńtánẹ́ẹ̀tì tá a máa capture.
Ilaje Township.
Ṣùgbọ́n capture yẹn náà, a tún rí capture. Ń bọ̀, ẹ jẹ́ bá yín wà. Ẹ jẹ́ ń bá yín wà o. Àbí kò síbi ni? Kò jìnnà tó ìnà.
I better she do not, she don't better she don't just approach Nigeria.
Ẹ jẹ́ kí Facebook
Eh? The day she will say, "I am in Nigeria, look at me, oh, I am in the airport, I'm just landing. I'm just landing, oh, look at me."
Ẹ máa wò, ẹ máa wò, ẹ máa wò. Ah, ṣó ti tán ni? Mo ń bọ̀.
There are many enemies. In fact, it's no longer enemies. We call it enormous, enormous, enormous.
Mo ní hay fever, so ọ̀fun yún mi, máa lògùn mi sìn. Ah, kò jẹ́ kó tán náà. Ok, ó dàbí báyìí ló wà, ń bọ̀.
Exactly.
Ẹ jẹ́ kí mi kọ́kọ́ wò ná.
Exactly. You know, this is the thing. No, Bukky can't come and visit me. I mean, any lady who come and visit me, I'm gonna fuck them. So I hope she doesn't come.
Kẹ́ yóò gbé dáadáa o. Ah, mi ní láìkẹ́ o. Ah. Ó gbé half half ní ṣá. Ẹ dúró, ẹ ṣáà ní sùúrù fún mi. Ẹ ní sùúrù fún mi.
Everybody, let's keep tagging. Let's tag each other. Tag everybody.
Ẹ wá aṣọ ọmọọba mi kẹ̀mbẹ̀ lọ́wọ́
Tag everybody in the live, everybody.
lánàá. Ẹ wo bàtà yẹn, ẹ wo lẹ̀kẹ̀ wọn. Báwo ló ṣe máa rí kí
I don't know what Iyabo Ojo did to her. You see that Iyabo Ojo, the same thing that
Èmi mo ṣe mistake. Ẹ dúró.
she cannot do. She cannot be dragging Bukky for that long, for that long. Even if Bukky will be interested to have long, you know, fracas. You don't just do fracas. Pornography. Does she watch porn?
Ó máa jẹ́ kí Facebook mú fẹ́ kíní wálẹ̀.
Ah, okay.
Wàsíù yẹn ó máa fẹ̀ fún tiẹ̀ ni. Àwọn tó tẹ̀ máa fún mi petition pọ̀. Wàsíù Àyìndé náà fẹ́ fún mi petition.
So in fracas, people want to do fracas with somebody who is more than them. You never want to do fracas with somebody who is lesser than you in terms of followers. You don't want to do that. That's the worst. You don't calculate very well.
Ní sùúrù.
You do fracas with who is in the same level or who is more than you, so that at the end of the day, when you win them, all their fans will come to you. You will swallow their fans, swallow them, swallow their fans.
Ọlọ́run, obìnrin ò kí lè hide nǹkan náà. Mo bọ̀. Ó yá, ó yá, ẹ wò. Ẹ máa wo.
That's why me, You will see me, I don't waste time to do fracas with some people because I just look at them, look at them, look at them. I said, "No, no, it's not worth it. It's not worth it." Believe me, if it is worth it, I'm gonna give it to you.
Olórí nìyẹn o.
I'm gonna give her the energy. The point is, you don't do fracas with just everybody. You don't. You don't. I mean, you don't.
Ṣé
You address them when you let them slide. They want popularity.
Facebook orí wo?
Most people want to be famous. They like to use who is bigger than them. So me, I won't let anybody use me.
Abeg get message yẹn. If you don't get it, forget about it. If you don't get it, forget about it. Tẹ́ ẹ bá ti get ẹ, forget ẹ. Ẹ wò, ẹ wò, ẹ wò lórí.
Buy your billion.
Olórí kan dúró bẹ́ẹ̀, kàn yà kó òun bẹ́ẹ̀. Ẹ wò.
Are you fine? Is everything good?
Ẹ wò bó ṣe kí bàbá tó lágbádá ẹ̀ ló yà gbójú ẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Ṣe ti rí? Ẹ wo lórí bó ṣe ó lè ju pa ni. Ẹja máa lọ. Ìyẹn kọ́ la fẹ́ sọ. Ẹ jẹ́ ká máa play ẹ̀ lọ. Mi wá sọ̀rọ̀ bestie mi lẹ́nu, bestie mi lọ́ba Lẹ́kì, bestie mi. Ó yẹ máa gbọ́ lọ.
Okay.
Ah, mo ti yí sílẹ̀, ẹ dúró. Ṣé gbogbo yín ti ní earpiece? Because ẹ ní gbọ́ bíbá yìí dáadáa o. Ṣé ti ní dáadáa o? Ṣé ti ní earpiece? Ẹ ní sùúrù. Ṣé ti ní earpiece?
You be like, okay. I don't. Yeah. Ọmọ ìlú mi. Ìlú mi ní Zion ni o. Ìlú mi ní Zion ni o. Èmi yóò máa kọrin ìlú mi. Ìlú mi ní Zion ni o. Ìlú mi ní Zion ni o. Èmi yóò máa kọrin ìlú mi. Àwa ayẹyẹ ayé máa fòde. Yes, now this Abuebe now. The guy that had issue with the DJ Chicken. You see, guys, let me load the audio. There's something Bukky is saying. If that is the truth, then we have to be asking Baba Mohbad question. Like they are saying that before Baba Mohbad got to that house, that Blessing explained to him that Mohbad is killed, that Mohbad is dead, and whatever, whatever, whatever. So Baba Mohbad knew what killed Mohbad, but don't want to say it, want the investigation to sort it out. Like within the family, they know what happened. Okay. So, and me, I don't know how true that is, but that is what she's saying today. Bukky Jesse, saying that Baba Mohbad, that's why the man went straight to his son's room. Okay, like when he confirmed that, the first thing that he did when he got to the house, he went straight to his own son's room to go and confirm whether what he heard was true or not. Yes. So, and they said the same way Mohbad knew that he has frenemies, but yet he kept being among them until they kill him. Baba know what's up. Is it until they will come after Baba before he will tell us what killed his son? I mean, like, let them tell us directly what happened. Who went to that house? Is it Sam Larry that went there? Is it Naira Marley? Is it who? Is it Wunmi? Is who? If you know, tell us. Okay, let the public be certain. Whatever you hear, say it, scatter the ground. Let everywhere be scattered. There's nothing that is too, like, there's nothing that kò sí nǹkan tó ń jọyàn lójúmọ́ láyé yìí. You understand? Jẹ́ kó fọ́ ẹyin ni, fọ́ mọ́lẹ̀, kó fọ́, kó ṣí. That's the thing. That's where me I stand. All this is sime, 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 going slowly. You don't want to talk. We don't want it. Okay, Baba have the full information what killed Mohbad. Why going slow, so slowly, wasting time? Going GoFundMe. Get mad.
Today we saw him in the video. He's praying, doing all of this nonsense in religious whatever that is destroying our life. Who cares about religion? I mean, is that what is going to give us justice? If religion is the answer, then why are we here shouting, crying justice? Let's all go and pray. Let's all go and pray. No, Blessing was called. All right. Blessing was told what happened. And now, it's the family. Adura is there, Darosha is there. There is no how that Blessing will not know what killed Mohbad. That's why she too went silent. The mother must have warned her. The mother of Mohbad, the sister of Mohbad, the brother of Mohbad, Adura, and Baba Mohbad know what killed Mohbad. All of them know what killed Mohbad.
Exactly. That is what Buki said. And then the last, I just did not want to pick that as a point.
And if you put it together with what the brother of Baba Mohbad said, he said before Baba Mohbad got to that Yes, that Blessing called Baba, told Baba that Mohbad is dead.
Exactly I want to say. That's exactly what I want to reference.
Even Prime Boy called Baba before Baba got to that house.
So That is why I don't want to analyze that thing, because I noticed it. And if that is the case, why is all this taking us trabaye? He should have just come out
No, no, no. But see, there is that is questionable. It's not that why you don't want to analyze it. That itself is it's questionable. What we cannot say, we cannot be certain to say, okay, at what point did the Blessing call Baba? Is it when Baba?
No, no. The brother said us.
Wait, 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 wait.
The brother told us at the point. The brother told us that the hold on, Papariano. The brother, that is the brother that BJ interviewed the other day, told us that Blessing called Baba on his way that day. So he actually played along. But if that true,
No, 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 no. You are missing. That's why I'm trying to come in. I have that clip too. You have to get something here.
come in, Come in, come in.
In that, Yeah, there is a video of Prime Boy saying that he called Baba Daddy that Mohbad died, and he told Baba, "Baba, this is what I hear. Have you confirmed it?" Baba said, I am in Ajah, and I am on my way going there." Okay. Then Prime Boy said later again, he called Baba again. Then Baba said, "I just got there now." Okay, then Baba cut the call. Then thirdly, he called Baba. Baba did not pick. That is Prime Boy's account. Now, on the statement that was issued by Baba Mohbad's cousin, that Blessing called Baba and Baba responded. Baba said, "I am on my way to the house of Mohbad." Okay. Now, what I deduce from there is that, let us say Baba Mohbad, because Baba Mohbad, according to him, he was first called by the wife. Then now, when they were on their way going, they got to Osapa, London. At Osapa, London, Darosha put a call to them that they should be going back. Okay. Now, I want to take Osapa, London as a reference point, as a point, as a very important point. Now, before Baba got to Osapa, London, was he called by Prime Boy, by Blessing, or after he has decided that after all, after the Russia told him that, you guys should be going back, then he now made the decision that, okay, going back, you guys have been calling us this morning. In fact, let me be going to Mohbad house. If he has already made the decision that I am going to Mohbad house, okay, and then on his way go to Mohbad house, Blessing called, okay, Prime Boy called. He doesn't need to references. He decided to be going. Though there was a call, but he has already decided to be going. So then it means that on his way going,
Okay, let me now you have said yours. You've said yours. Let me say mine.
Then on his way going, the call came in.
Let me say mine. Okay.
Go on.
Now, let's put all these interviews together. The brother said, Blessing, Ìbùkún ti pe bàbá ẹ̀, ó ti sọ ohun tó ṣẹlẹ̀ fún bàbá ẹ̀. Ìbùkún called and told the father what happened. And he added, so Buki said, so Baba Mohbad ti mọ.
You are missing something there. Baba said, "I'm on my way going." When Baba was on his way going, you have to add that.
Baba said yes, he was on his way going.
Add it, add it. Yeah, don't make it look like it was at home somewhere. Like make connect it together.
No, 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 no. Oh, no, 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 no. No, no. Let me finish the sentence. I'm going to add it.
Or maybe let's play it. Let's bring the audio and play so that it become clear. I don't want to spread noise.
Ibukun, hold on. We can bring the audio too because we can actually use it for this afternoon analysis. Ibukun, that man told us that Ibukun already called, maybe on his way, Ibukun called the father and told the father pé Mohbad ti kú. Ibukun told the father Mohbad ti kú. And that means Baba Mohbad was already informed. And according to what Buki said, according to her, she said, so Baba already knew that Mohbad was dead. He only played along.
At what point did he know that the blessing call it matters?
Even let's say when he got to Osapa, London, let's even assume at that junction. What I'm saying right now is Baba has never told us in everything he said. Then Buki said today it was because Baba had the prior knowledge of the boy being dead. That was why he went through the back door to go upstairs. So why is Baba not telling us all this?
Yes, Baba need to tell us what bless.
8 months.
Yeah, Baba seems to protecting the family interests.
So what Buki said today now is Blessing told the father everything that happened because Adura told Blessing everything that happened prior to Adura being coerced now.
You know what me I want to hear from Baba? I want to hear that at the time I hear about my son's death, before I got to their home, okay, the mother has called the mother has called me.
Thank you. You see, look, look at what Girl Queen B said. Queen B said Baba gave us the impression as if it was his instinct pé agbanitara mi mo wá wò pé "Mm-mm, nǹkan kan máa ti ṣẹlẹ̀ ni." No, you don't play us that game.
That's what I'm saying. I'm saying that I expect him to tell us everybody who called him that day so that we can know how to go about the investigation. Adebi, he said that, okay, before I got home that day, the mother called me.
Darosha never called Baba. Whoever said Darosha called Baba.
Let us be, but don't be excited too much now. Let us hear me. Let me hear you.
So I'm responding to that comment.
Let's balance things. Yeah. No.
Sorry.
But I was speaking. I mean, you have to see that I'm speaking.
Sorry, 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 darling.
So the thing is like this.
You said Baba need to tell us at what point.
Yes, the thing is this, okay? Like Darosha did not call him directly. He only picked the phone from Mama to Yaba Darosha. So everybody who called Baba Mohbad is supposed to tell us, I mean, in his conversation. That's why in the next, anybody who's going to interview him, they should ask him, "Baba, before you go to that home, did your daughter Blessing inform you about Mohbad's death? And what did he tell you when he called you? And at what point did Blessing call you? And did Prime Boy call you to inform you about Mohbad death? Or it was just Mama Mohbad that called you? And when you got to Osapa London, your instinct told you to go there?" So there are some laps there. And
Yeah, maybe it was after his instinct that was it after his instinct that Ibukun called and Prime Boy called?
That's what I'm trying to know. Yeah, that's what I'm trying to know. Exactly. Because if it's after his instinct, he will from if it's after his instinct, he will give credit to himself.
Because he needs to tell us exactly.
Simple. Doesn't need to mention them. It's not really necessary. Though it's necessary, but it's not really necessary. Because after all, he was already going. I mean, he will be furious at that time. And he will not be interested in hearing anything. He will just want to go and satisfy himself there. So we hope all of these things are clarified. I mean, we don't want to be stupid. We want to follow wisely. We want to ask questions, right questions, and without any distortion.
So I mean, because I don't know, we just need to be open on this case. I don't want to pick on. That's why I don't want to pick on him or his Floridian sleep because we all sleep sometimes. But I don't want to hammer on that because that has been pounding on my head for a while now. And Buki said, pé Ibukun told the father everything that happened. If they all know everything, even Ibukun should be should be petitioned because you cannot know about a crime and conceal it. She should be petitioned. If truly she knows all of these things and she's keeping quiet in the death of her brother, she needs to go to 6 months in jail for obstruction of justice. Shit. All of them knows what killed their loved one, and they are just giving us all sleepless nights. No, you don't do things like that.
And again, I told you, people who are very slow, people who are very slow in action, they act like they know nothing, but they are very intelligent. They can dupe you without you knowing. They will act like you don't know nothing, like they can't swallow even one mole of eba. But they be playing you, you not know. You be thinking that, oh, me, I'm pitying. You be thinking that you have a good heart, that you are doing what God tell you. You are praying, but only for you to find out that you are only being used.
Yeah.
No, it's crazy. And that's why when we hear things like this, what we expect people to be doing when things like this come out, for them to go and confirm from Baba directly, so that in his next presentation, I mean, he's going to answer those questions. And please,
But lately, he has been also saying, "Oh, when they do the DNA, I will tell you what killed my son. When they do the DNA, I will tell you what killed my son." I don't know the correlation of doing the DNA. That is at the point you now know what.
He may even know what killed his son, but he also want DNA to be done.
Maybe already Because he already told him what killed his son.
Yeah, Like Wumi said that Baba is only interested in property. I'm just trying to put that word together. I'm not sure, but because if you already know what killed the person, okay, then you know DNA is going to show who controls the property. So you understand?
Yep.
So everyone is trying to cover everyone's secrets. Doing something. She's still speaking. Let me play her.
Bàbá, ọ̀rẹ́ bàbá tó wá sọ̀rọ̀ ní last week, ó nígbà táwọn fẹ́ sọmọ lórúkọ, ó ní lẹ́tà wọn ti lọ sọmọ lórúkọ, ó láwọn ò jókòó 10 minutes. Àkọ́bí ọmọ, by the right of law, ilé bàbá Mohbad ló ti jẹ́ kán lọ sọmọ ẹ lórúkọ.
Law, which law? Customary law.
Ìgbà tí mo bí ọmọ mi ní bíbá, the fact pé mi àti bàbá ẹ̀ bí la wà.
Culture, yeah, it's not a law.
Ilé ní Nàìjíríà, wọ́n pa ẹran, wọ́n sọmọ lórúkọ. Orúkọ tó sọmọ ní Nàìjíríà, táwọn daddy mi sọ, táwọn ìyá ọkọ mi sọ, orúkọ yẹn ló ń send sí wa, àwa kàn fi tiwa kún ni. Ṣé ń gbọ́? The fact pa wà ń lo òyìnbó nìyẹn o. Ṣe bá a lè sọmọ yẹn lórúkọ in their absence, wọ́n á sọ lórúkọ, orúkọ táwọn sọ, ilé méjèèjì pa ẹran. Ṣé ń gbọ́ mi? Now, ìgbà by right, ilé bàbá Mohbad ló ṣe kọ́ sọmọ yẹn lórúkọ.
Not by right, by culture.
Now wọn gbà kọ́ sọmọ yẹn lórúkọ bẹ́ẹ̀. Bàbá yẹn tún wò bàbá yẹn, ẹ wá ní kó máa bọ̀ nílé ìyàwó kó wá sọmọ lórúkọ. Wọ́n nígbà tó débẹ̀, wọ́n nígbà tó débẹ̀, wọn ò jókòó ju tó débẹ̀, wọn ò jókòó ju bínú ni. Ṣé ọkọ ìyàwó tí ń bínú ni? Bàbá tún sọ, and I quote, bàbá sọ pé, bàbá kọ́ ló sọ, ọ̀rẹ́ bàbá tó wà bẹ́ẹ̀, ọ̀rẹ́ bàbá tó jọ lọ ṣe pé bàbá ò sọ gbogbo eléyìí fún wa. Bàbá wò ó. Ọ̀rẹ́ bàbá tó jọ lọ, ó tún sọ statement kan. Ó ní orúkọ tí bàbá mú sílẹ̀, ó láwọn mi ò wọn ò fi orúkọ yẹn sínú orúkọ, kò ní ọ̀nà orúkọ yẹn ìgbà tí ò ń ṣọmọ Mohbad. I don't know why this thing is too difficult for people to understand. Bàbá náà wọ́n, exactly, yes and amen. Àkọ́bí, bó ṣe máa ń ṣe ọmọ àkọ́bí nìyẹn. First born, ẹ lọ bèrè nílẹ̀ Yorùbá, first born, bó ṣe máa ń ṣe wọ́n nìyẹn. Ṣé ká tí mo sọ yẹn yín? Now, bàbá yẹn tún mú orúkọ sílẹ̀. Àwọn Wùmí ò wọn Wọ́n fi orúkọ tí bàbá mú sílẹ̀, wọn tiẹ̀ fi mọ́mọ yẹn, wọn fi mórúkọ. Àbẹ́ ẹ̀gbọ́n mi, bàbá yẹn sọ pé àwọn mórúkọ sílẹ̀, wọn ò mórúkọ. Bàbá yẹn tún yìí fi yín lẹ̀, kò tún bá yín jà. Wùnmí, ro ọjọ́ kan tí bàbá yìí fi dá sí ẹ. Wùnmí, ro ọjọ́ kan kí bàbá yìí fi dá sí ẹ. Gbogbo ìkà tó ń ṣe, gbogbo rọ́ tó ń pamọ́ bàbá yìí, ro ọjọ́ kan tí bàbá yìí bá èyí ẹ bó ṣe ń sọ ni. Wùnmí, ṣé wọn náà sọ? Ọ sọ pé ìgbà tó fẹ́ sin Mohbad, ìgbà tí Wùnmí dé, ìgbà tí Wùnmí débẹ̀, ó lọ kí bàbá, bàbá gbàdúrà fún un. Bàbá ò rò pé wọ́n ló pa ọkọ ẹ̀. Wùnmí, ìwà tó ń wù, gbogbo nǹkan tó ń sọ, gbogbo manipulation tó ń ṣe, òun ló jẹ́ ká fi suspect ẹ, Wùnmí. Òun ló jẹ́ kémi fún wa sọ authoritatively pé ìwọ ló gún Mohbad pa. Bàbá yìí ò robi rẹ̀ ṣé wọ́n ti pé wọ́n gan sọ. Ó sọ pé ìwọ àti bàbá close ju ìyá Mohbad lọ. Ó kújọ́ kan tó fẹ́ bímọ, ìwọ àti ìyá Mohbad ń jà. Mohbad pe daddy ẹ̀ ìpè kí wọ́n bá wà àti ìyá Mohbad parí ìjà.
Mohbad ọ̀hún gan pàápàá, gbogbo yín ti fún gbẹ, ẹ ti fún ẹ̀jẹ̀ kúrò lọ́rùn.
Tí wọ́n fi ṣe bestie sìn.
Gbogbo yín lẹ lọ́nà fún gbẹ.
Mi ìtorí ọgbọ́n àrékèrèkè tó fẹ́ ṣe, ìtorí manipulative way ẹ tó fẹ́ lò, ó sọ ya Mohbad dọ̀rẹ́. Àdúrà tó ń gbé gẹ̀gẹ̀ lẹ́ni, ó máa rìn tiẹ̀. Ó rántí ojoojúmọ́ tó máa ń sọ fún Mohbad pé ó fẹ́ yẹ kó bá yín gbénu lé. Ó rántí ìyùn àdúrà ni wàá sọ dọ̀rẹ́ sìn. Ikú Mohbad ó sọ yín dọ̀rẹ́ ara yín. Ikú Mohbad sọ.
Yes, now God first. All of them on Mohbad's head. I'm so angry with Wunmi because one time she told us
Sọ yín dọ̀rẹ́ ara yín. Ó ti gbàgbé nǹkan tí Bible sọ. Ó ní gather they will gather. If their gathering is not of God, you will all perish. Àṣírí yín máa tú.
Bíbélì ṣe sọ́kọ́ nìyẹn o.
Àbẹ́ ẹ̀gbọ́n mi, bàbá yẹn tún mú orúkọ sílẹ̀ sẹ́. Wùnmí ò tún, wọn ò tún sọ ọmọ yẹn lórúkọ. Ó sọ ọmọ yẹn ní Liamed. Mo sọ fún yín pé orúkọ Muslim ni Liam. Ẹ bá mi jiyàn ọjọ́ náà. Ẹ lọ sọ pé orúkọ wèrè kan ní Dublin ni. Mo sọ fún yín pé bàbá ọmọ ló sọ ọmọ ní Liam.
This. Wunmi told us that àtòkú àti àyè Mohbad òun lòun ní. When Mohbad died, why didn't she carry her body, her husband's body, to go and roll herself?
A kò máa kọ́ sínú
Why didn't she do that?
But Wùnmí mọ̀ọ́mọ̀ kò fi orúkọ yẹn, kò fi orúkọ ọmọ yẹn sí, kò forúkọ sí bàbá yẹn, kò forúkọ sí bàbá yẹn fún ọ sínú ẹ̀. Ìyẹn kan ti tó evidence ti pé Mohbad kọ́ ló lọ́mọ, because wọ́n gbọ́ Mohbad ló lọ́mọ ni wàá fi orúkọ tí bàbá ẹ̀ fún un. Ẹ má gbàgbé pé ìyá Mohbad inú kòtò ọ̀run lọ́ọ̀jù sí. Wọ́n tiẹ̀ ti ṣe orin, wọ́n ti ṣe orin kòtò ọ̀run fún ìyá Mohbad. Bàbá yín play, bàbá yín play kí n tó ṣe tán. Ṣé ń gbọ́ mi? Ìyá Mohbad tó di bẹ̀ sí Wùnmí lẹ́nìí, ṣe gbọ́ pé wọ́n ní ẹ̀bẹ̀ gan lòun gan bẹ̀, wọ́n ti fẹ́ parí ìkómọ. Ìyá Mohbad ń sunkún ń bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n kọrin fọ́mọ mi.
But I mean, honestly speaking, right? Let me just quickly reduce our volume here. If honestly speaking, yeah, right, it makes more sense that Liam is a Muslim name than a Christian, though it can be a short form of William. That's the I mean the like Irish people, they short it for Liam Williams. Okay, but now it is difficult to see any English person that they call Liam. Okay, but it's more common to see Muslim with Liam, short form of Liamid, Liamid, Liam.
Liamed, Liamed.
Why Williams, we always call the full one William. Okay, so why on earth did they just went directly to call?
In America, Williams is short to Bill.
It's more of a Muslim than Christian. Yes.
That is very correct. And you see, I'm not going to, it's uncontestable for me that Liamin is not, or Liam is not Mohbad's child. I stand on that forever. Unless the only thing that can prove me wrong is the DNA. Because in all ramification, her behavior with that child shows gedegbe that that child does not belong to Mohbad. Because listen, there's nothing, no big deal. Even what all these anti-justice are saying, they disgrace her, they kinikan, if that is you, will you do it? Yes, I will, and I will use it as a slap on everybody's face that have doubted the paternity of my child. I will do it. Èèyàn máa ń wẹ̀, ó máa ń yán kọ̀ọ̀kan ni. And with this new information that this man gave us, how the naming ceremony went, how they said don't take pictures, don't snap pictures of your first child, how the wedding picture, the intro turn engagement, we only have one picture or two. We did not see Mohbad sit on the lap of the in-laws as normally, as tradition we have it, where the woman will sit on the both parents' laps and the man will sit on the female's both parents' laps. We only saw one, two isolated pictures. No picture of naming ceremony. We saw the kí lẹ ti ń pè, baby shower. We saw that no video, No nothing, no pictures.
No video, no video. We don't even have any video. It could be Photoshop.
We saw
Yeah, it could be Photoshop.
Yeah, we saw the baby shower of this girl. It was
I'm telling you, if Mohbad father challenged that marriage, he will win.
Mohbad was
If he challenged that marriage, he will win. They will disqualify that marriage.
Yes, we saw the baby shower. It was Bella Shmurda that was excited. Mohbad was just ó kàn lọ fọwọ́ gbénú ni, ó kàn wò ní pé, "Hey, kí ló ń ṣẹlẹ̀?" Eh? I be like say I no dey see, I no dey hear, oh ha, oh, everything is just so devilish, cultish, cultist, all this rubbish things that they've been, everything now. They told us they did not allow them to sit down to eat on the naming ceremony. They, oya oya oya, ẹ gbà, ẹ gbà, ẹ lọ jẹun nínú mọ́tò, ẹ lọ jẹun lọ́tẹ̀ẹ̀lì, all this rubbish and nonsense. And no, don't take picture. We did not see Baba Mohbad carry the child and say, "Hey, ọmọ mi, my baby, o kìíní kan." Nothing of such, nothing. We didn't see Mohbad carry the baby on the naming ceremony. We didn't see anything. Definitely not his child. I don't even know why we are still debating that. That's supposed to be a done deal. It's not his child. Baba Mohbad and his legal counsel and the people that are advising him, that is number one area. This was the very first fight I had with Muyiwa when he said she's our wife, Akintile ẹjọ́ dé kádọ̀rẹ́. Well, I was like, she's not ready to be ọ̀rẹ́ with you. Ojú àfọ́fọ́ tán ìjà ló máa ń dá sílẹ̀. Sabi. Because all of these things, this girl, and ó kàn máa pa bọ̀bọ́ yẹn, ó kàn pa gbé ni. I've been saying it, Wunmi is the perpetrator of this evil. And if care is not taken, ó máa mú jẹ. With the way they are handling all these things with levity and being sentimental about it, ó máa mú jẹ. I mean, I know karma is, there's law of karma. But nǹkan tó dá ti bàjẹ́. Areas where they are supposed to have tackled these cases, areas they're supposed to have handled, and now we are, Wunmi has japa, and everybody is talking about that. We will not even get to this stage. Wunmi should have been locked up. Tete. Tete. Ah, ó lo juju. Government, you know the government. We cannot be complaining of the government. You do the right thing. You take the appropriate steps. You can beat the system. Ah, ṣebí gbàtà láyé ti dáyé ni Nàìjíríà ti ń ṣe nepotism, but still, you still can get justice among the midst of that. You don't settle your own family. There's no paternity issue in my family, fool.
There's no paternity issue in my family. Ọ̀dẹ̀ òpònú, ẹ̀yin apọ́kọjáyé, olè, oníjẹkújẹ, òrógùn ológun, dẹ̀bìtì àyà àti ọmọ òṣì játijàti. Yeah. Have you settled your own family? Lòṣì àwọn ọmọ òṣì játijàti.
Ẹ̀yin náà pẹ́ Try gbogbo everything lẹ try. Mi ìdákẹ́.
Àwọn ọmọ òṣì, àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé ẹ̀ tó yẹ pé ọ̀sán lẹ máa ń sùn, alẹ́ lẹ máa ń wẹ̀.
Àfi kí n má dá sọ́rọ̀. Nǹkan tó bá ti mú mi kí n dá sí tí mo dẹ̀ wá interested.
Fool, òun fi picture Liam òfin ṣe. You are not even proud of your life. You are not even Your own life.
Tẹ́rù Ọlọ́run ti bà mí.
Ẹ̀yin ọmọ játijàti.
Ẹ mọ ibi tẹ́rù Ọlọ́run ti bà mí. Every time.
Orí ẹ̀ ló bàjẹ́, kí ló ń pè ní ẹ̀ ń bẹ̀?
Ẹ mọ ibi tẹ́rù Ọlọ́run ti bà mí.
Someone died. You don't think it's painful that we lost a glorious child for nothing?
Every time.
It is painful. And for some people to still stand in the way of justice, you don't think it's painful?
Ṣé mo ní nǹkan mi tí mo fẹ́ ṣe ni? Ṣé gbogbo báwo yóò ṣe kí n jẹ́ kí n sùn ni? Ìgbà tó yá, mo fẹ́ kọ́ mọ̀ tún pé ibi tá a bá dé yìí, èmi náà mo fẹ́ hands off. Wà láìsàlàì mi bọ́tà sọ̀rọ̀ ìfẹ́ nìkan kan rí. Màá sọ fún gbogbo yín lálẹ́ yìí.
If your life is bitter, that's why you're asking stupid questions. If your life is sweet, you will not be asking stupid questions.
Ẹ jẹ́ kí Facebook come out. Ẹ jẹ́ kí Facebook come up. Wà láìsàlàì mi sọ̀rọ̀ fún gbogbo yín rí.
Àti wọ àti ìyá ẹ̀ ìwọ gan tó type yẹn, ó máa kú ni, ikú máa pa ẹ́.
Ipe kì í sọ pé ibi tá a bá dé yìí.
Omi ló máa wá jogún ẹ̀. Ikú máa pa ẹ́, ó máa pa gbogbo ìran ẹ̀ àtiwọ́ àti ìdájọ́ Ọlọ́run máa jẹ gbogbo ẹbí ẹ̀ run ni.
Ká lọ tó wọlé bọ̀. Wà láìsàlàì mi kí
Àtijọ́ ẹ ti bayé jẹ́. There's another one. They said this guy, the footballer, all the children does not even belong to the footballer.
Mo lálàá jọ yẹn.
You put a law out there where you will do paternity before you go home.
Mo lálàá jọ yẹn.
Eh, footballer kan ló ó ti tó àwọn ọmọ, ó rò pé òun ti láwọn ọmọ three kids. There was one Oriyomi treated four kids.
Please don't give up.
I can't mute them all. I'm not the owner of the platform.
I'm telling you this.
Hey, Pastor, is it Pastor Toby?
Sọ fún yàn kankan rí. Ṣé ẹ
Kunle, mute all those stupid videos if you have the capacity to mute them.
kí n sòótọ́ fún yín lẹ́yìn? Ṣé mo rí sí tí mo fi sọ fún yàn kankan? Màá sọ fún yín lẹ́yìn.
Àwọn ọmọ alẹ́ náà máa ń jáde, ọ̀sán náà máa ń sùn.
Facebook tún ti lọ ni o. Mo fẹ́ kó wá padà.
Wunmi said, àtòkú àtàyè Mohbad, èmi ni mo ní torí pé ọkọ mi ni. Why didn't she go and roll? Let Wunmi, why did Wunmi not go and roll òkú Mohbad herself? Why did she not go and roll herself?
But don't
Why did she have to call Baba Mohbad pé ẹ gbé kẹ́ lọ ro?
Yẹn ni mo dì mọ́.
Kán gbé òkú kán lọ ro, wọ́n fún ẹ, wọ́n gbọ́mọ fún ẹ láàyè. Kán gbé òkú kán lọ ro, kí wọ́n wá gbé ogún kò jẹ́ ogún ológun, orógún ológun jẹ̀bi àyàtí, ọmọ òṣì játijàti.
Mo kàn ní májẹ̀mú yẹn pé mi ní give up. Ìjọ mi ò máa mi ní give up. Ìjọ mi ò máa rẹ̀ mí gan. Nǹkan kan tún máa wọnú mi. Màá tún bọ́ta.
Ọmọ òṣì ni, ọmọ játijàti.
Abẹ́gẹ̀tẹ̀. Wọ́n ti lo ọ̀rẹ́. Wọ́n ti lo a lot of people tó close mọ́ mi. Wọ́n ti lo oríṣiríṣi èèyàn. Abẹ́
Báwo lèèyàn ṣe máa ṣèkómọ?
Mo sọ fún yín lẹ́ni pé
They cannot sit down and eat.
Èèyàn tó lò.
There is don't snap picture. Ṣé imbes abirùn náà bí ni?
Kò sẹ́ni náà tí ì lò fún mi pé kí n má Àwọn tí mo honour, àwọn tí mo
Ìka ọmọ yẹn ò pé ni? Ṣé ìka ẹ̀ ò pé ni?
respect, àwọn tí mo rò pé yàn ni wọ́n.
Ṣé imbecile ni?
All of them, I don't
Ẹ má ya picture, ẹ má ya picture, ẹ má ya picture.
care.
Àwọn yẹn náà dẹ̀ gbà wọ́n dẹ̀ wá ya picture.
Mi kàn kí n lose everybody.
Wọ́n gan wọ́n jẹ́ǹtì díẹ̀.
I'm not giving up.
Ah, irú rádaràda wo ni kán má ya picture? Sakuma, when did you apologize? You need to come on the platform and apologize. I've not seen your apology. I know you have been using style, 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 but you have to come out gallant with your full chest and apologize. Nothing spoil. We move.
I am very strong. Mo kàn máa wà wọn olórí burúkú.
Bring him up. He's been using style, style. Yesterday, Joe. Yesterday, Joe, leave me.
Ṣé mi wá ariwo ọjà ni? Èmi wá ariwo ọjà.
Hey, you I didn't see it yesterday. I didn't see your apology yesterday.
Ṣé mi wá ariwo ọjà ni? Èmi wá ariwo ọjà. I am tó bá ní one of the strongest woman. Wá
No wahala.
Mo lè má jù báyìí lọ o.
Even before we sin, Christ already died on the cross.
Ẹ mọ iye èèyàn tí mo bá sọ̀rọ̀ mọ́ ní lórí ọ̀rọ̀ Mohbad. I don't care. I don't. Ṣọ́ ń bọ́ mi ni? Tó bá ń bọ́ mi kọ́ tọ́jú owó wọn kò ní dá fún wọn. Ṣó lè jẹ́ ọmọ wọn sẹ́?
Now will I make my submission without Wunmi killed Mohbad.
Kọ́ ní kí n má dà sí.
How can I make submission without mentioning Wunmi?
Will I come out and talk to you?
Possible now. That would be
I don't need their friendship. I don't need anybody around me.
Call a spade a spade.
I have God. I have
We at 26. If you are a man or a woman, would you want to be in the position of Mohbad today?
people like you I don't need them. They are evil.
I mean, it's unfair. Let us all be fair.
Advising me.
Eh, Will 26. I know you
Màjàlá mọ̀já kíkanjú.
what you said is okay, but it's kind of impossible.
Go and tell that to the mountain. Mo ti sọ fún gbogbo yín tẹ́ bá tún advice mi. Màmá gbórúkọ ìyá yín bọ̀tà ni.
No. Wọ́n pa Mohbad náà. Mohbad did not die. Mohbad was killed.
I'm telling you. Ẹ mọ̀ bàtà ní olè generate yẹn tó jalè ńgbà yìí.
And the best person that can tell us exactly what happened is Wunmi.
Ó ti lo jìbìtì fún a lot of people, I'm telling you.
I don't have to be there when she kpai. If I was there when she kpai her husband, I would have arrested her personally myself and put her in jail. I don't have to be there. Evidence speak for itself. Okay, evidence speak for itself. Were you there? Were you there to know that she did not kpai her husband? No. So you cannot, what is good for the goose is good for the gander. If I wasn't there when she kpai the husband, you two were not there when she did not kpai. So you have no bearing. Everything points to her. Is it a death sentence to go and do DNA? DNA will have been 50%. She will have been able to clear her name 50% that she didn't even buy the boy. Even though, it's not really related, but it's also intertwined.
Ní jet age yìí tí gbogbo èèyàn mọ̀ pé social media stage yìí, camera age yìí,
Then don't judge her.
Yìí máa ṣe sòbí kó máa kọwọ́ bò ara ẹ̀ fọ́.
I'm analyzing my evidence.
Mo sọ fún yín pé gbogbo ojú ẹ̀ délẹ̀ ló wà bẹ́ẹ̀, ojú ẹ̀, ọyàn ẹ̀, gbogbo ẹ̀, òbú ẹ̀. Ó wá mú pátá yẹn kó má tẹ̀lé ọ̀nà ọjọ́ yẹn fọkùnrin yẹn, ó wá lọ mú pátá gígan yẹn, ó máa kókó oko bọ̀bọ̀ yẹn gan òlélẹ̀ ni. Ibi tí mo bọ̀rọ̀ lọ, ibi tí mo jókòó sí lẹ́ni yẹn ti wá inbox mi.
Ó ní BJ, ó kú iṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ Mohbad. Ó ní súnmọ́ nǹkan tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ yìí fún ẹ. Torí pé òun rí pé lára àwọn tó sọ, torí pé òun rí pé lára àwọn tó support
How experienced is Wunmi, wicked adults? Orí ẹ̀ gbalẹ̀. Wunmi is more experienced than ìyálà ìyá tó bí ìyá ẹ̀.
Best friend ló pè.
Wunmi has killed at age 18 before.
Ó ní lára wọn ni best friend òun. Ó láwọn close gan.
Wunmi will sell you. Did Karimo not tell you Wunmi will sell you?
Tóun sọ fún
Karimo not tell you that Wunmi is wiser than you guys?
Mohbad kú yìí, ìyàwó ẹ̀ ló jẹ́ kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ̀yin ọmọ ọ̀rọ̀lẹ́ ayé.
Ẹ̀ ń gbèjà Wùnmí. She said, and I quote, ó ní ìyá àbátà sọ fún un pé kí ló kàn òun bẹ̀, òun náà mọ̀ pé gbogbo nǹkan tí Wùnmí sọ irọ́ ni. Ó ní ṣùgbọ́n ẹ máa gbọ́, ó ní á ṣáà jẹun, á ṣáà jẹun ló sọ fún yẹn. Ẹ lè imagine.
Àwọn ìyálà fracas báyé wọn jẹ́jọ́.
Ẹ̀dẹ̀ Ìtorí nǹkan tẹ́ máa jẹ́ tó máa há yín lẹ́nu. Nǹkan tó sọ fún bàbá yẹn, bàbá yẹn sọ pé bẹ́ẹ̀ nínú ti bí òun wà láì sàláì mo fọláhùn ṣẹ̀rí tó bá
This lady, I hope she understand the law. Section 24, section 375.
Abeg, leave law alone, abeg.
She's committing crime. You know, it's enjoying.
Orí ẹ̀ ò dáa, Bùnmi Bùnmi tó ń sọ pé never in your life, orí ẹ̀ ò dáa, kò ní dáa fún ìyá àti bàbá tó bí àtomi tó jẹ̀jẹ̀
Nǹkan tó fẹ́ jẹ́ lẹ́yìn ṣe sòótọ́, inú ló bí bọ̀bọ̀ yẹn tó fi send ẹ̀ sí mi.
Ikú gbóná, ikú gbóná tí Mohbad kú, ikú gbóná ni gbogbo yín máa kú lẹ́yọ kọ̀ọ̀kan.
Gbogbo information tí mo wá fún gbogbo yín, ibi tí mò ń jókòó sí náà ti ń gbé wá bá.
Gbogbo ẹ̀yin àṣà jẹun.
I'm telling you for free today. Mi fún yàn lọ́wọ́ èmi.
Ah, ṣáà jẹun.
Èmi.
Àṣà gbogbo ẹ̀yin àṣà jẹun, àṣà ra inverter, káwa náà ṣáà tiẹ̀ jèrè lórí ọ̀rọ̀ Mohbad.
Mo jókòó sí ìtọ́ tí mo wá bá.
Ẹ̀ ní jèrè.
Wà láì tà láì súnmọ́ bí láì. Màmá mi jẹ́ ọmọ wúlìṣì tó máa ń fowó wá information kiri ni.
Yes.
I don't do it. Owó kí mo no tí bá mọ information ẹ̀ kí mo fẹ́ fi ṣe. Òbò yá àbátà wà lọ́wọ́ mi sí fídíò wà lọ́wọ́ mi. Of course, ká ní ọmọ wúlìṣì yẹn ni àbí any of them, àwọn olórí burúkú dédé tọ́pọ̀ àwọn.
Ṣé mo lè get video yẹn ṣá?
Ká ní any of them ni wọ́n ti Kí n ju síta.
Sopi wa Sopi rí lo.
Àìmọye èèyàn tó ti ń bọ̀ sí mi.
Kí ló ń jẹ́ Sopi?
Lọ gbé síta. No.
Sopi náà.
Wà láìtàláì. Inú ló bí ẹ tó ń do yẹn.
Ẹ mọ Sopi.
Tó ń ṣe Sopi. Inú tó bí yẹn nìyẹn fi jù sí
Ta ló ń jẹ́ Sopi? That one too live in Mombasa.
No, masturbation ló ń jẹ́ Sopi. Masturbation.
Ìwé kí n wo wèrè yìí kí mo nǹkan tó sọ.
Èmi ò ń ṣọmọ ọ̀rọ̀lẹ́ ayé.
Yeah, pé kọ́ máa wo fídíò èèyàn, kọ́ máa fi máa ṣe Sopi. Kọ́ máa fi máa yún abẹ́.
Statement tó sọ fún Ọlọ́run ẹ̀ pé wọ́n ni mò ń pa. Ó ní àṣà ìjẹun.
I didn't know that.
Mohbad.
Orin Naira Marley àbí Mohbad náà ló kọ́ nàbí Sopi, everybody say Sopi, Sopi.
Ẹ jẹ́ kémi náà jèrè.
Mo mọ yẹn o.
Ṣé rántí kó sọ bẹ́ẹ̀? Ó ní ẹ jẹ́ kémi náà jèrè lórí justice for Mohbad. Ẹ gbọ́dọ̀ yẹn jọra wọn. Why? Why? Gbogbo yẹn ẹ mọ̀ mí fún nǹkan ẹyọ kan. Ẹ mọ̀ mí fún nǹkan ẹyọ kan. Bí ṣe bí tó lé ní.
Bùnmi Bùnmi ò ní jèrè.
Ó fẹ́ cheat Wùnmí lọ́la.
Ikú gbóná ló máa kú Bùnmi Bùnmi.
Sọ pé torí Wùnmí tí ọ̀tá mi.
Bùnmi eléri ibú.
Wọ́n lè jà fún un.
Lójú ẹ̀ síta.
Mi ti yàtọ̀ nìyẹn.
Kí n dá ìgò ẹmu àti epo lé ẹ lórí kí n fi ẹ́ bògún.
Torí ìtọ́wọ́ ti báyọ̀ jà àbí tọ́wọ́ ń báyọ̀ jà, wọ́n wá rò tọ̀rọ̀ wọn ní sọ. Ẹ wo bàbá Mohbad náà.
Bùnmi ò ní jèrè.
Èmi àti bàbá Mohbad.
Dàbí tí kì bá ń ṣe pé wọ́n pa Mohbad, tó bá jẹ́ wọ́n pa Mohbad ní gbogbo ẹ̀yin tẹ̀ ń support evil ẹ̀ ní 26 kẹ́ tó máa jáde láyé.
Ìgbà yẹn.
Àdàbí tó bá jẹ́ pé wọn kì í ṣe pé wọ́n pa Mohbad ni.
Mo kàn fẹ́ jáwọ́ ni. Kíní yẹn tún tì mí pé má jáwọ́.
Àdàbí tó bá jẹ́ kì í ṣe pé wọ́n pa Mohbad ni. Tó bá jẹ́ ikú Ọlọ́run nìkan ló kú nìkan ló kù.
Mo dẹ̀ bọ́ta, mo sọ̀rọ̀ ọjọ́ yẹn lóòótọ́. Mo dẹ̀ tún bọ́ta padà náà. Mo tún bẹ̀ wọ́n. Bó ṣe jẹ́ kórí nìyẹn. Báwo la ṣe máa rò tọ̀rọ̀ tá à ní máa sọ? Àwọn máa fi Tó lè jọ.
Lẹ̀ lè sòótọ́. Nítorí inverter, nítorí ntẹ́fẹ́ jẹ́.
Gbogbo èyí tẹ̀ ń Support Wùnmí. Ṣé ó lè jẹ́ ọmọ yín lọ́pàá kẹ́ máa support ìyàwó yẹn?
Thank you. Tell them.
Ló pa ọmọ yìí, báwo ló ṣe kú? Wùnmí wà pẹ̀lú ẹ̀ 48 hours, 24 hours.
Look at the these are the killers we cohabitate with in the society.
Wọ́n justice olóńkówó fáwọn anti justice, àwọn anti justice ló lọ́ ń pè sórí chat wọn, àwọn anti justice ló lọ́ ń support.
Killers. Bùnmi ò ní jèrè.
Sórí ẹ̀.
Ayé máa gbóná mọ́ ẹni. A máa fi ẹ́ jẹ́ ògún
Ṣé ń gbà fún mi nìyẹn? Eré ẹ̀jẹ̀ ni mo jẹ lẹ́yìn.
ni.
Òun ló tó bá gbé rumour kan, gbogbo yín máa sọ statement kan. Ẹni tí BJ ò bá ti sọ̀rọ̀ ń bẹ̀, I believe. Mo ṣiṣẹ́ débẹ̀ ni, integrity ló pè. Mi ní bá yín parọ́. Bó ṣe rí ni màá ṣe sọ fún yín. Kí wá sọ pé torí o, àfẹ́ ṣafẹ́ gba medal ni. Ikú tó pọ̀ mọ́ ẹ̀ náà béèrè kí gbogbo wa tó kù ká ba lè wà careful fúnra wa. Kàrímọ́ sọ̀nà o. Kàrímọ́ ní àtijọ́ tí gbogbo wa ti ń béèrè justice. Ó ní
Lòṣì ọlọ́run gígùn, ọlọ́run tòlótòló.
ó dẹ̀ wọ̀ lára ẹ̀ náà.
I just went to check your picture. You are on private. Tó bá dá ẹ lójú, tíwọ̀ ẹ bá dá ẹ lójú, ò ní gbé picture sí private.
Bàbá wa sọ, wọ́n ní ṣé kó má
Tọ́run ẹ dàbí ọrùn giraffe.
Bàbá ò move on. Orin ni bàbá kọ̀.
Tó ń gbọ́n bí àgámà lizard.
Pa owó lórí orin yẹn ni.
Olòṣì.
Sọ pé wọ́n sanwó fún bàbá ni. Wùmí tí ń dókò kí Wùmí bọ́ta kó sọ pé wọ́n
Take you over tonight.
dóhun. Wùmí tí ń dókò bàbá wọn ti wá.
Ikú máa pa ẹ́.
Báwo ni ìyá mo ṣe sọ?
Ikú máa pa ẹ́.
Tààtà tó sọ pé Mohbad
Bùnmi Bùnmi, ikú máa pa yálà ìyá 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 tó bí ìyá ẹ, gbogbo àwọn tó dẹ̀jẹ̀ lé ẹ, tó dẹ̀jẹ̀ lé ẹ, tó dẹ̀jẹ̀ lé ẹ, tó dẹ̀jẹ̀ lé ẹ lórí.
Kò dá Mohbad mọ̀. Wùmí tí wàá
Máa fi ọrùn bí ọrùn àgámà lizard, ọlọ́run giraffe. Ó ìgbésí ayé ẹ dá ẹ lójú, ìwà ẹ dá ẹ lójú ló dá account ẹ sí private.
Ló ṣe lọ bá lẹ́kùn ló ṣe dáadáa. Wàá gbé wọ́n.
Bí ìwà bá ṣe rere ni ara kì yóò wá yá ọ bí. Yọ kíní ẹ kúrò ní private.
Ẹ wo Wùmí níjọ́ tó lọ bury Mohbad.
Yọ kúrò ní private.
Yóò jábọ́ lójú Wùmí. Ah ah. Wùmí ṣé bẹ́ẹ̀ lórí tí Mohbad tó ní. Tó bá tiẹ̀ ń dókó mọ́ bọ̀bọ̀ ẹ̀.
Gbogbo yín tẹ̀ ń lo fake profile tẹ̀ fi ń commit atrocities.
Ọmọ àdìwá fún.
Ó yẹ kán eradicate gbogbo yín kúrò lórí ilẹ̀ alàyè so that we human beings can live freely.
Omi kan ò yọ lójú Wùmí.
Ẹ ó yẹ kó òun wá máa jọ ọ́, òun wá máa jọ ọ́, òun wá máa jọ ọ́, ọ̀ kill you there.
Wọ́n máa fi Wùmí kàn bí ẹ bàbá. Ìyàwó ni Wùmí pẹ́ra ẹ̀ lọ́dọ̀ Mohbad. Girlfriend gan tí yàn fẹ́ boyfriend mi ò gbọ́dọ̀ kú.
Ìyàwó nìyẹn ni.
Kì í sọ pé mo ti ń ṣe nǹkan náà.
Àbí
Ó máa destabilize mi ni. Àfi tí màá like bọ̀bọ̀ yẹn. Èmi nǹkan tẹ́mi
Nobody, none of them, none of all these Wunmi supporters, none of them have their profile open. None of them.
Ẹni tí mo sọ pé mo like, ó wá kú, mo ti ṣe kọ́nà, mo ti ṣe bẹ́ẹ̀ di ọmọ, mo ti mu Sharpman. Mo ti ń
Ẹ̀rí bó ṣe ń gbọ́, ó ń gbọ́n orí níjọ́ birthday Liam. Ó ń gbọ́n orí.
Bàbá fẹ́ jogún ni, sáyẹn yín fẹ́ bàjẹ́ ni, sẹ́yìn lè lógún ni.
Ó ń gbọ́n orí, ó ń jójó òṣìjó ẹ̀ sí.
Wùmí tí ń ṣe kọ́nà. Ẹ fi Wùmí wé bàbá. Ẹ tó fún lọ́mọ lódìndín tó gbé òkú ọmọ wá fún bàbá.
Bàbá yẹn ló slow, wàláì, bàbá yẹn slow. Bàbá yẹn slow.
The Mr. Loba is the one that is very slow, very, very gentle, slow man.
Very, very slow.
I mean, and it's not good.
Otherwise, all these All these useless people here, they will not be this
I don't like slow people. People who are slow. I don't like slow people. I swear.
Slow. And it's still slow till today. It's still slow.
You'll be destroying them. They will be like this. Till you kill them like this, like
Ojú gbogbo yín máa rí lórúkọ
They be like frog in a kettle.
lizard.
Up till today, that man is still slow. Very annoying. Otherwise, all these useless people here using fake
There are so many ways to handle this case. Eh? So many ways to handle this case. There are so many ways to handle this case. Everywhere go hot. Mohbad, you kill person with child.
Sharp, sharp.
You can't even dey get mouth.
Abẹ́ ẹ̀kẹ́
King go down.
You kill somebody, you are still getting out.
Everybody go everywhere go down. About mad.
And you are getting supporters.
Ah, that man too slow, man.
War go start. War go start immediately. War go start.
Àwọn máa sọ pé torí
Which kind talk be that one? You just carry person pikin kill am like that and you wan chop am go scot free.
àwọn group yẹn, Ọlọ́run ní jẹ́.
Èmi àkókò jẹ mo níbọn lé, mo níbọn kókó. Ọlọ́run kó má pè mí fún rúkọ burúkú yẹn. Mo máa gbébọn dání ni. Tó máa sọ pé òkú máa sùn.
Ẹ wá bú bàbá náà.
Sùn.
Mo máa sọ pé ah.
Mo níbọn lé, mo dẹ̀ mọ́ yìí. I go to range.
Má jẹ́ káwọn group yẹn mọ̀ nǹkan tẹ́bi ṣe yàtọ̀ sáwọn olórí burúkú blogger yìí nìyẹn. I will
Ah, I'm licensed to carry.
come and talk.
Wàá bá mi sọ shit irú yẹn.
Èmi tí
Ẹ jẹ́ má promote, ẹ má promote gan, ẹ má promote gan, ẹ má promote gan ní ibà ọ̀rọ̀ gan kọ́.
Mi ò mi ò mi ìdárúkọ. You are the one mentioning it. Wọ́n lé, mo dẹ̀ wà licensed to carry. Ta ló mọ nǹkan tí mò ń sọ?
Báwo ni gbogbo wa là ń ṣe ní nílẹ̀ pọ̀ lẹ́nìí sìn tí gbogbo wa ta di ìkan náà?
Ń gbọ́ ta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  fáwọn fake niggas.
Kò lè ṣe.
Gbogbo àwọn tó ń lo fake profile náà máa ti ta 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 gbogbo orí wọn dànù.
Sí kíjà máa wà.
Yóò ṣ
Tí Ọlọ́run
irú boom boom yẹn máa ti ta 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 ta, máa ti ta brain yẹn dànù.
Àwọn ò tí ì jà rí.
Ta ta brain yẹn dànù ni.
Wọn ò tí ì sọ tọrọ fún
Ah, ọgbẹ́ ọmọ tó ṣẹ̀ṣẹ̀ là, tó ṣẹ̀ṣẹ̀ kò dẹ̀ gbogbo ọmọ, gbogbo 15 people yẹn ni màá spray wọn dànù ni.
mi. Ó ṣe é ṣe kó mi. But just because
Wọ́n máa lọ bá ní. Ah, máì tí rìn jìnnà.
Wọn lè
Mohbad, dúró, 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 dúró.
sòdodo. Wọ́n ti jẹjẹkújẹ. Wọn lè sọ tòótọ́.
People using fake profiles máa ta brain wọn dànù. Eléyìí tó pe rẹ̀ ní boom boom yìí, ọrùn ẹ̀ gùn dáadáa, ibẹ̀ ni ta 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 máa wọlé sí straight up, á lọ sínú carotid arteries, ẹ máa blow ṣáà profuse ni, ó máa bleed dànù ni. Eléyìí ọrùn ẹ̀ gùn dáadáa, ibẹ̀ ni máa target
You don't have to love me. Èmi kò nífẹ̀ẹ́ yín. But let us say the truth.
sharp sharp méjì ni.
Say the truth. Let the truth set you free.
Ọlọ́run gígùn yẹn, bẹ̀ ni kí ni máa wọlé sí i.
24 hours, 48 hours, 72 hours. Ẹ dẹ̀ máa gbé wípé outing tó bá Mohbad lọ lálẹ́ ẹjọ́ yẹn kò kí ń lọ. Wọ́n ní kò ń lọ, kò ń ó tún gbé ọmọ lọ. Ta ló fi pamọ́ sínú yàrá? Ta ló nínú dúró sínú yàrá de Mohbad tí Wùmí ti plan pé táwọn bá wọlé? Kí ló kúrò ní ilé yẹn fún? Kò tẹ̀lé wọn lọ sóòrí. Wọn ò jọ lọ sóòrí, kò gbọ́mọ lọ rí.
Wọ́n á gbọ́mọ oṣù 5. Ọmọ mi gan ò gbọ́dọ̀ gbọ́mọ oṣù 5 dání lọ sí concert. Gbọ́mọ oṣù 5 lọ sí concert. Kí ló ń bá ká?
Ó gbọ́mọ lọ.
Kí ló ń bá ká? Kí ló ń gídí? Irú jealousy wo ló jealousy débẹ̀?
Gbogbo yẹn Olórí burúkú táyé yín máa bàjẹ́ pọ̀ yìí.
Olórí burúkú àbò olórí burúkú, àwọn olórí burúkú lè àtàwọn supporters wọn.
Kí ló kó wọn lọ sí Ẹ má bá sòótọ́ wọn. Ẹ má bá sòótọ́ ọ̀rọ̀ ẹ̀yin olórí burúkú, ìyá àbátà olórí burúkú tó yẹ pé ọ̀gbágbá ni lórí social media. Mo sọ fún yín sẹ́, ẹ tó ju ìwò owó ẹ̀ sí mi. Ó sọ ní tí mo lè kọ́.
Ọlọ́run gígùn yìí, ọrùn ẹ ló yẹ kí n ti bẹ̀rẹ̀. Ọrùn ẹ báyìí ló yẹ kí n ti bẹ̀rẹ̀.
Ọwọ́ ẹ̀ ni bàbá ikú sí kílẹ̀tì ò pátá sọ̀rọ̀.
Ọlọ́run gígùn.
CCTV ń ṣiṣẹ́. Wùmí sọ pé CCTV ò ṣiṣẹ́. Ẹni tó sọ pé ó máa ń bẹ̀rù, ó bẹ̀rù láti jáde, ó bẹ̀rù láti lọ síbi kankan. Ó wá fi CCTV sínú ilé, kò wá ṣiṣẹ́.
Ìgò ojú ẹ̀ á kò dànù ni. Ó mọ Mohbad wá, Mohbad tó bá gbọ́ gbàgbà, wàá máa gbọ́ gbàgbàgbà.
Ẹ bá mi pé Wùmí, make it make sense.
Wàá yí ẹ o ò ní jẹ́rìí èké mọ́, o ò ní support injustice mọ́. You will stand for justice. Bàbá Mohbad ló fún yín lọ́rọ̀ sọ o. Òun ló fún yín ní òun ló fún gbogbo ẹ̀yin wèrè yìí lọ́rọ̀ sọ. Ẹ wá ṣetán, ẹ wá lo profile ọmọ Liam, ẹ wá fi ń ṣe profile picture.
Wọ́n sọ pé CCTV ò ṣiṣẹ́
Ẹ bímọ tí yín ni ẹ tí ẹ polówó àwọn ọmọ tí yín, ẹ gbé ògo àwọn ọmọ tí yín ga. Ẹ̀yin ọ̀dẹ̀ òpònú rádaràda.
Wọ́n fi gbé Mohbad lọ sí hospital. Kí ló ṣe mọ́tò Mọ́tò Mohbad ń ṣiṣẹ́ o.
Akíndanigbani.
Mọ́tò Mohbad ń ṣiṣẹ́ o. Fóònù Mohbad
Ẹ fà àwọn ọmọ yín sílẹ̀, ẹ ń polówó ọmọ lọ́mọ. Maybe somebody will just see that picture. "Oh, this is so beautiful. Oh, let this person come and be a model for Fendi." Let her bí ẹ bá ṣe máa àwọn ọmọ tí yín ò ní rògòlò. Liam ti ń jẹ ògo àwọn ọmọ yín máyé.
Ẹ fà àwọn ọmọ tiyín sílẹ̀, ń fi picture Liam polówó profile yín. Ẹ̀yin òpònú tí wọn tí nǹkan kan rere ò lè tí Israẹli ní jáde.
Olórí burúkú kan pè mí, mo dẹ̀ ti block ẹ̀. Mo ti block ẹni náà, but Facebook ó ń rò lọ́wọ́. Tí Facebook ò bá padà, a máa end chat yẹn. Abẹ́rẹ́ padà lọ́la, ṣe ti gbọ́? Tí Facebook ò bá padà.
Bukky gan máa ní problem pẹ̀lú
Facebook ò bá padà, a máa end chat yẹn, ṣe ń gbọ́? Abẹ́rẹ́ lọ́la.
Kàkà fáwọn fake leader.
Mo ti block ẹ̀ náà. Ẹ rí pé yàn ń ṣe show. Ẹ máa pè yàn. Ẹ fi interrupt. Ẹ bá dẹ̀ rí wèrè tó ń pè mí sìn. Kò ní kankan tó fẹ́ sọ, ọ̀rọ̀ tí ó kàn mí ló fẹ́ máa sọ. Lóò yọ ẹ ti Facebook yẹn padà. Kọ́ tí mo bá fojú ẹ rí lọ́sàn-án. Ṣé kan tí mo sọ yìí? Mo sọ fún yín sẹ́, kámẹ́rà tó wà nílé mi sìn, ó wà ní fóònù. Ok, fóònù mi ni. Tí bá fi
What Thunder Fire, what video is that?
Around
What video is that, Thunder Fire?
Two neighbors.
No, Bukky Smart no good o. No. Bukky fún wa ní pressure. Wọn ò rí nǹkan ṣe sí. I have it. Which one? I don't know. I have a lot of things. I don't know.
Ṣé kan tí mo sọ yẹ yín?
Oh, okay. Yes, I do have it.
Facebook tún ti roll.
Ṣé Bukky, kí ló ṣẹlẹ̀ sí?
Àwọn tó fẹ́ bá sọ̀rọ̀ ìgàn, wọ́n fẹ́ ṣe ẹ̀ lọ́nà ni. Ìyànà ìgbà tó bá sọ̀rọ̀ tó fi pé mo ọ̀nà bẹ́ẹ̀ ni ẹ bá Bukky sọ̀rọ̀ kó má dà sí ẹ̀ ní kúre.
Àmì.
Ẹ lọ na ọmọ yín kan pàṣẹ wo bó ṣe ń rí.
Bẹ́ẹ̀ ni.
Facebook tí ń rò. Yá màmá lọ ṣe gbọ́. We continue tomorrow. Then voice note yẹn, we play it tomorrow.
Ò bá dà play voice note yẹn fún wa lálẹ́ yìí o. Kó fi bà wọ́n nínú jẹ́ díẹ̀.
Kí la fẹ́ ṣe ní gbogbo ọ̀sẹ̀ yìí? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Gbogbo bó ṣe ṣẹlẹ̀, òun máa fọjọ́ 2 yẹn ṣe to bring back people's memory. Ẹ̀yin ará Facebook, ok, Facebook ti lọ. Facebook ti lọ, yeah. Facebook has been flagged, so we come tomorrow. Ṣé kọ́ tí mo sọ yẹn? Because ó ti rẹ̀ mí gan. We are gonna talk about báwo bó ṣe bẹ̀rẹ̀, gbogbo statement wọn, nǹkan tó sọ. Ṣé ń gbọ́ mi? Gbogbo nǹkan tó sọ, ṣé ń gbọ́ mi? Gbogbo statement wọn, gbogbo nǹkan tó sọ, gbogbo ẹ̀ la máa bẹ̀rẹ̀ sí máa analyse. Ṣé ń gbọ́ mi? Now, tó bá ti di lọ́la, I will come out again, we will talk.
Okay, darling.
I will come out again, we will talk. I don't mean ní sọ time fún yín because mo fẹ́ sọ time má mi sọ time.
Okay, àbúrò mi tó dáa, àbúrò mi Bukky tó dáa.
Ṣé ń gbọ́ mi? Then ìjọ Wednesday náà, the same thing.
Ọmọ ni ẹ́ jọ, ọmọ ni ẹ́,
Bó ṣe bẹ̀rẹ̀, wọ́n ní Mohbad mọ́tò neighbor ló lò.
ọmọ ni ẹ́ Bukky, ọmọ ni
Mohbad ní mọ́tò náà. Kí ló dé tí Wùnmí ò lo mọ́tò Mohbad? Neighbor ò lè sọ fún mi pé Òun ò rí nǹkan kan tó ṣẹlẹ̀ nínú CCTV wọn. Wọ́n ní CCTV, wọ́n ní street kínní náà. Kámẹ́rà neighbor lè rí ti Mohbad náà. Abeg get me. So why are they lying? Wunmi has a lot.
I think there's a high fence there. The neighbor's camera might not be able to look into Mohbad's compound, but at least you should be able to see when the neighbor drove out from his compound.
Has a lot of data that she's not releasing. But Wunmi, I can assure you something. Tó bá wọn ẹ kó di odi Wunmi, I can assure you something. I can assure you something. Tó bá wọn ẹ kó di odi Wunmi, when the time comes, you will talk. I can assure you that, Wunmi.
Allah.
When the time comes, Wunmi,
Bàbá Mohbad ló ń slow.
You will talk.
Kó máa kà wèrè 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 báyìí ní ó yẹ kó máa kà ní bí ẹni tó ń da ewé jóbèlè sí lára ni.
I can assure you that. And let me tell you now, and tell you for free. If you think I'm gonna relent, Wunmi, I've just started. I have just started.
Tag you, tag me, tag me, tag me, tag
If you think I'm gonna relent, I have just started. Ṣẹlẹ̀ gbogbo àwọn tẹ́ ẹ̀ wọ́n tẹ́ ẹ̀ lọ́ bá kán mú wọn sí mi yẹn, ẹ bá Bukky sọ̀rọ̀, ẹ bá Bukky ẹ̀ ní ṣe oríire.
Actually, they are Buki,
By the grace of
Like Ilaje people,
Buki,
God, next in my
wallahi.
Buki, Buki.
50.
You are Buki, the same.
Mi jẹ́ ọmọ ọwọ́ tó fẹ́ bá sọ̀rọ̀.
You say?
I say you and your sister, the same energy.
Ẹ bá Bukky sọ̀rọ̀. Ó yẹ
No. I mean the. I think yes and amen is Ilaje, right?
Bold,
Yes and amen.
Àbáyé yín fẹ́ bàjẹ́ ni.
Yes and amen.
It's Ilaje too.
Buy your two Ilaje.
Eh, ah, Ilaje people get mind, man.
Ọmọ ẹni lọ́ fẹjọ́ àwọn tó ń fẹjọ́ mi sùn.
I like it.
Ṣé mi jẹ́
It depends. It depends what you know. Yoruba, we have different group.
ọmọ wọn? Ẹ bá Bukky sọ̀rọ̀. Ó yẹ dá sí i.
Depend the group that you are dealing with.
Àbáyé yín fẹ́ bàjẹ́ ni.
I just saw this when I met you.
You see, when they are saying Ekiti Lagidi, Ekiti Lagidi, I dey say Ekiti.
Ṣé mi jẹ́ ọmọ ọwọ́ téèyàn kan ń bọ́ tó máa máa bá mi sọ̀rọ̀?
Well,
Àtọmọ
No, kì í ṣe bíi ti bàbá Mohbad.
it is what people know that they will say.
Kì í ṣe bíi ti bàbá Mohbad.
Ṣé mi jẹ́ tóyàn lè bá sọ̀rọ̀?
Not even seeing. If you know how many wars we have been, sometimes the kind of hard life in that Atlantic Ocean that we are like that.
I hold my house. Because lára àwọn tó fẹ́ bá yín sọ̀rọ̀ yìí gan, wọ́n fẹ́ ṣì mí lọ́nà. Ìwọ tó yìí ní godmother.
If you know how many wars we dey fight, like fight, we and war, now consistent. We dey hear war, all those things.
It's Ilaje Ondo State.
Ilaje occupy four states now: Lagos, Ogun, Ondo, Delta.
Ah, kò yé mi o.
Yes, now. Itsekiri to Ilaje now. You don't know.
But which state is Ilaje from?
Uh-uh. It's from four states. We have four kingdoms. And all the kingdoms lie from Lagos down to Delta State.
Eh? No, somebody said Ondo. You cannot be four states now. Abba.
Ilaje is a people now. People have been existing before states were carved now. Before they carved states. I mean, you don't understand. State doesn't represent, we don't live by states.
I know. I thought Ilaje is from Ondo State.
We have towns in Ondo, we have towns in Ogun State, and we have town in Lagos and also in Delta State.
Eh, But somebody like you, let me put it this way, somebody like you, which state will you say you are from?
It's what people know, people will say. People will always run their mouth. You say, I'm from Lagos.
Okay. That answers my question.
Yes, my history, everything is Lagos. But my part of my parents is from Ondo, part from Lagos.
But Because I know Buki always claim Ondo. She will say, Ọmọ Ondo ni mí, Ilaje precise.
They are using that state of origin to deceive people. That state of origin thing is they are using to deceive people. It's one, it's confusion.
That's the only way I can configure I can configure my brain.
Yes, it's confusion.
I cannot configure my brain that you came from four states.
And I don't know why. I don't know why, right? When they talk about Yoruba, people usually don't consider us as Yoruba. I don't know why.
Why? They don't consider Ondo as Yoruba or Ilaje.
No, they don't consider we Ilaje people. They don't consider we as Yoruba. They say because our Yoruba is not sweet in the mouth, so we are not Yoruba.
But Bukki speak good in good Yoruba.
And and again, and again, Papariano, Why they don't consider not only Ilaje, even they don't consider Ondo as Yoruba. Why?
No, It's not correct.
Because Yeah, why? Because Ilaje people can make a secret. For instance, now, Lady Harris is from Edo, but she understands Yoruba.
Papa Riano, I can't mute. Can you mute me? Can you mute me? I can't mute.
Even me, I cannot mute. I've been trying to mute myself. I can't mute. I don't know why.
I've muted him.
So now what it means is why they don't consider them as Yoruba is because they can actually switch to a language that look like Yoruba, but you, a Yoruba from Ogbomoso or from Ofa or Ilorin, you cannot hear what they are saying. Do you understand, Lady Harris?
No, I don't, but that's okay.
That is no. Lady Harris, what they are saying is maybe if you're used to Ondo, the thing is this way: there are so many dialects in Yoruba territory. Okay, like that is a little bit shifted. When they speak it, it sounds Yoruba, but if you're not really from there, you may not be able to understand very very well. Okay, for example, the Ekiti people, the Ikale, if you know about Ikale people, the real Ondo have dialect. If they are speaking it, Ondo dialect, you will not understand. Okay, but all the words are Yoruba, but the way they like pidgin Yoruba, it's just like if like UK, like Britain, okay, there are some like if Scottish people speak, Wales speak English, there's some tongues difference. Okay, they can switch to another language that the other people cannot understand. So it's normal for every country. There's even in Arabic language, there are different kind of Arabic. Like no language is unique, is by itself the same. That's why they promote education so that as time goes on, all the other dialect will die, and one particular one that is standardized will be used for every other persons. That's how it's education that changes things like that. You see? So, and Adibi Yoruba language, for example, right now, Adibi Yoruba have a country where Yoruba is taught in school and we all speak Yoruba. There is no how someone like me and everybody will not speak Yoruba. Be able to speak it like that.
So if You mean if this Yoruba nation has come to stand, would you have been part of them?
Papariano, you are saying the same thing then.
Why not? We are under, in fact, we are more Yoruba than Oyo and Ibadan when it comes to history. When did they create Ibadan and Oyo?
So you need to go to
But the problem is this. This is the problem. From the time of Ajayi Crowther, around the 1886, when Ajayi Crowther came back, they needed to encourage locals, okay, to begin to read Bible in their own language. So now there were so many different dialects. So they needed to standardize one, which one is more clearer, which one the structures, the sentences are more, which one is more better than the other. Okay, and him again, he's from Oyo, if I'm not mistaken. Ajayi Crowther, he was taken, I mean, slavery, I mean, raided, and then when he came back, so he used the language that he knew better to write. And so everybody was coming to that particular language. Okay, it's a tongue of one of the Ikedu language. You see, the real Yoruba language before is Ikedu, which is almost like Ilaje language. I'm taking you into history right now. The real Ikedu language, which many Yoruba speaks, like before, we call Omo Oma. We don't call it Omo, but in modern Yoruba, Oma becomes Omo. You see, for example, like Okombi, before it's Okambi. That A used to be pronounced as A.
Akombi, Kombi.
If I say Okon, Okon, before it's Okan. Yes, eh? So like modernization changed a lot of things. You see? So that's how it is. Like historically, Oyo, Ibadan, they are new cities, but the real people before is the people from Ile-Ife who now move to different region along the coastals. Some go down Ondo. Those in Ondo, okay, are more historical when it comes to Yoruba than Oyo or Ibadan.
What about this one? This one somebody typed here now.
Itsekiri. Which one is Itsekiri? Itsekiri is Edo.
No. Itsekiri is Ilaje. They are Ilaje.
But that is Itsekiri. Are you Itsekiri?
No. What happened is that
But you are Ilaje.
Itsekiri were dominated by the Benins. Okay, like a Benin prince, Oba Ginua, the first son of Oba, I forget the king of Benin at that time, went to become a king over them. So they intermarried with them and they have this relationship. Their palace is Benin, but their language that they speak, they speak Ilaje. When a Itsekiri person speak and Ilaje person speak is the same. Yes, it's all this relationship exists.
So Itsekiri is Ilaje.
Itsekiri is Ilaje. Before they became Itsekiri, before they become Itsekiri, they were Ilaje.
Do you guys
Itsekiri is a new name.
So You understand what each other?
Yes, now. I mean, is there anything Itsekiri person want to say?
Who is Itsekiri? Itsekiri is Tinubu's wife.
Itsekiri person will say, Itsekiri person say, Kú òwúrọ̀.
Wife is Itsekiri.
For example, they will say Kú òwúrọ̀, káàárọ̀, kú ọ̀sán, kú alẹ́. It's Yoruba now. So you understand?
Juicy said Itsekiri are not Ilaje o.
Don't mind her. She doesn't know history. If you can browse now, browse where are the Itsekiri people coming from? Before they got to Ile Iwere in Warri, where did they come from? And which language were they speaking? They are Ilaje people.
You are very informative.
That's why today Ilaje can become king in their land. When they check their oracle, Ilaje can become king in their land.
That's good. But that means from what I can see between you, Buki, Bayo, and who is the fourth person you mentioned just now?
Maybe yes and amen.
Yeah, hey, you guys have the same traits that I can say, okay, be like say, nah, I can talk with your full chest.
Madam Victoria, just pardon me a minute. My mute system is not working, so that's why I keep coming up and down. But let me use this opportunity to tender my voice apology to you and to Moses in addition. And I'm not praising Papariano, but it was Papariano that made me see reality, and because he always brings you on. And I take a note that if Papariano keep adoring you and tolerating you, I should also listen to you. And what has happened in the last 2 weeks has made me things that I cannot, things that I can say and I cannot say, have made me to realize that we both came in to Justice for Mohbad at about the same time, and we both learned differently. So, but I've known and heard stuff that are facts that made me realize that you were passionate about justice for Mohbad. I was misled to say what I said about what's that Karimo rubbish. So I especially, actually, it's not especially that everything that I said before, I tender my apology. And I praise Moses because for Moses to endure what he went through, am I right? Yeah, Comrade Moses, yeah, to endure what he went through and all, I don't think I would have taken that. I was only eating bass bows for talking about Westo and Arifa, and I believe they should be helped to be freed, to be more comfortable in the society. I know that we are justice for Mohbad. I think we should, especially Papariano being a leader in this justice for Mohbad, you should talk more about them. Especially also Veron. I don't really don't know what Veron did. I've never gone to his platform and hear him insulting or barraging anybody. So, I hope Papariano will create some more time.
Especially because I heard about the, sorry, Victoria, I'm coming back. I heard about the bail issue through Papariano, what he read, and they said the person must be blood related. With all due respect, even to Veron that I know is comfortable, how will they raise? How would they do they have a family that has 100 million property worth? I want Papariano to, because I heard it here. He read it that day that they were charged. So if it is true what he read, it's an impossible bail. It's a death sentence. It has to be their blood. How many Nigerians that have blood related people that has up to 100,000, even let me, I mean 100 million, forget 100 million, 10 million property, and there are paid tax for that 3 years? Is it 3 or 4 years they even said? So I think we should, when it comes to Joseph Aloba, who I consider a friend, I think we should let him and Muyiwa do their thing. And I think we should do our thing. I've read a lot about Ada Foundation. San Balogun has performed himself. So also is everybody associated with the other foundation, if I'm saying it right, especially Moses and Victoria. Everybody has performed. So let me use the Yoruba word. Ẹ jẹ́ ká gbé kíní yẹn lárugẹ for their insistence and their continued demand that justice must be served. Joseph Aloba and Muyiwa and Gurexi, they are seeing it a different way. When you are a lawyer and somebody say a cup is half empty, somebody else will come and say it's half full. They are both right. It is a judge that will come and say, before that cup was half full, it was fully empty. So it's a judge that will now decide. That is why you have a judge.
Can Sakuma,
Hold on, hold on, my dear. Let me just
hold on before you continue. I just got an information which they want us to actually, if you can hear, my phone is ringing as you are speaking. They said we should call out the judge. First of all, you were wrong. It wasn't 100 million, it was 5 million. That's information I had before. But let me tell you what is they said that I'm just getting it in text right now.
Thank you.
They have made their bail. The judge is refusing to sign the release warrants. The conditions have been met since Friday and the file on the judge's table. I said, "Can I tell the public?" He said, "Yes, please. At least Arifa's condition, everything has been satisfied. And the judge is refusing to sign the release warrants." So Papariano, come here and call out. What is the judge's name? If you are, I think the person, please send me the judge's name so we can call him or her out.
Yeah, let's verify this and call him or her out.
We're gonna drag him.
Just like It is getting too long.
And Dr. Esther Dia said, yes, that is true. Okay, you know about that too? Okay, so text me or send me the, let me text them back. Text me the judge's name so we can send name, please.
My sister, my dear, hold on. I don't think we should do that. We don't want to provoke the judge. Don't use his name. That will be cyberbullying. We don't want to cyberbully the judge.
Somebody wrote something here. Somebody wrote Fumilola Alabi. No, not
No, no, you shouldn't. No, don't read it.
No.
No, let them type. Don't read it.
They said not yet. Let's wait.
Yeah, let's when you start reading it, as she heard it, they might go on vacation.
Wait, you don't tell me because I will not keep it secret.
They are going on vacation, 3 month vacation, and that will not be far.
Ah, wọ́n bá ṣe bẹ́ẹ̀ parí fa o. 3 months.
So please don't drag our name. We should be worried about dragging name on platforms. This is gaslighting. When you drag name, it is not fair to the name. Because to be 100%, even you still, when you are 100%, let them get out first. And later, when the case are settled, when we can now go back and see who is fair. And I don't believe in dragging name. When you do that, you are ready to put fire. And we still have the two of them in detention, which is not good for us. So please, let's be more conservative about what we say and what we do, which brought me to why I decided that I was wrong and I needed to apologize to you and Moses because Moses was forefront. Moses was your, and I was like, at that time, but
George Awogbo, let's not go too that much there. The thing is this. Again, as we said, this is the same judge that is going to judge them. Don't forget, their case is in court. The court bail is not police bail, oh, it's court bail.
Court bail.
So now, this is the judge
Bail, yeah.
And it's at the Lord's species.
It's no longer in the hand of the police now. Yes, it's in the hand, their matter is in the hand of the court.
So as the Lord pleases, so Your Honor.
is one that Exactly.
Thank you.
So if you drag her right now, she may sentence them to jail because if the lawyer Wait now, Let us be calculative now.
No, I beg, I beg, I beg. No, no, don't let's do it.
No be everything, no be fracas. What's what I'm saying here? If I'm the one judging them,
You and this your fracas. I beg, take that word from your mouth.
If I listen, wait, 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 wait.
I don't.
If I'm the judge, okay, I'm gonna be judging a
Victoria, you don't know how
Can I come in?
Just 1 minute now.
fractious you are.
If I'm a judge, I'm gonna be judging a case, okay?
You are fractious.
A case on my table, I'm the judge that will be judging that case, okay? And then I have two persons brought to me, and maybe because maybe I travel, because I'm busy and I've not approved their bail. People are dragging me, dragging me. Don't forget that I'm still the one that will judge whether they should free them or they should sentence them to, they should convict them to jail. The same judge that will judge them. Are we aware of that, right? Judge, what is his name? His name is
No, don't use it. Don't do the same.
No, it's not dragging. We cannot the court the judge that is on the case now. It's not dragging. I mean, it's a public case now. What's the name here? I mean, I have the paper. PO. No, it's not. Their lawyer is Gongo and Elias.
My lawyer, my me, my brother.
Is the lawyer of the lawyer of Veron and this person is Gongo and Elias, the two man, and then the judge, the prosecutor.
If you my
What is the name of the judge? Let me see.
My brother, somebody else will drag that name.
Okay. Justice Awogboro, Justice Awogboro, I don't know how to pronounce that. Justice Awogboro.
Eh.
Is that Yoruba name?
Akingboro, Akingboro,
Awogboro, Awogboro, Awogboro.
Akin. Listen, Akin, Akingboro.
Èwo ni Akin? Awo, I see Awo here o.
I think
It's Awogbaoro.
is it Awo? They just sent me a text.
That is the pronunciation. Awogboro.
Awogboro is what I see here.
Awogboro.
Okay, now Paparano, Paparano, let me come in 1 minute.
Okay.
What?
We are not dragging. Hold on, Bibi, hold on.
Yeah,
We're not dragging. We are just, as your Lord, please, please. Akingboro, Awogboro, yeah, is it he or she? We are just saying that, please, let's, please, ma, please, sir, sir or ma.
Lady Harris, hold on. Lady Harris, hold on, please. Papariano, one thing is the judicial system, even you on your platform, sometimes you don't agree with people who talk with emotion. You always disagree with people who comes on your platform with sentiment. The judicial system does not deal with emotion.
She's a woman. Go on.
Yeah, listen, the judicial system deal straightly with strictly law and proof and evidence. So now, I am not in support. I'm not saying she should be dragged. No. But in the circumstances that other platform does that, not Papariano platform, what happened is she will be changed from handling the case. She will not be meant to proceed. That is why even in the medical term, When your wife is pregnant and she wants to undergo surgery, you as a chief surgeon, they will not allow you to operate on your wife. Do you understand? Because of the emotion, being your wife overprotective, something can go wrong. So there is what we call conflict of interest. So if other platform decide to drag this particular judge in question, she will not be allowed to continue with the case. That is a fact. Now that is aside. Again, about saying they have fulfilled their bail condition and she's refusing to sign the bill. Well, I don't know how he is done in Nigeria, but this is what I know. When a judge or a magistrate admits a suspect to a bail, it is the court registrar now that carry out the bail fulfillment in collaboration with the investigative police officer. So what it means is, if James Brown is being admitted to a bail, and me as James Bobby, I'm going to stand a surety. We discussed it on your platform the other time, Paparano, if you realize, if you remember. All they do is to follow me and go and know my house. Ask me to provide XYZ. If I'm able to provide all those things, it's the court registrar that carry out the condition and give instruction to the police to go to the prison remand home and go and set James Bobby free. And if the person is in the police custody, the court registrar will even just do a phone call and tell the police investigator to release so so and so person on a bail. That is another one.
Are you saying it doesn't need any approval from the judge who ordered them to be
That is No, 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 no. The judge has already given approval that I am admitting you to a bail of one cup of beans, half cup of rice to be cooked on a coal pot, to be diluted with a cold water.
remanded?
That is it. If the judge have said, have spoken this thing in an open court, now it is left with the court registrar or the registry of the court to carry out and make sure the bail condition is being fulfilled. That is three.
Okay, now again, let us look at this way. Will I say that maybe the person testing you, you should test her back, test them back, and I mean give them this, and let's see, maybe they are the one that is not doing it the right way.
They are listening to you. Go ahead.
Okay, if they are listening, then let them. I mean, then let them try that process too, because let it not be that, I mean, that they are not following the procedures. Let them try every options. We have to explore every means when it comes to things like this. Sometimes the people will intentionally want to suffer you, want to stress you, want to make things the other way. So you are the one that must hold your ground, and past experience also help. So I hope that they explore all these different means and do the needful.
So Paparano, if I may continue, number four. Number four. So if a judge gave a bail condition that is so difficult for a suspect to fulfill, and that is why sometimes all these things make me sick. The lawyers,
Listen to this. I just got a test.
The lawyers, Lady Harris, hold on.
Hold on, let me read it. Let me just be reading it as it's coming.
Okay, go ahead. Okay, go ahead, go ahead. Let me keep quiet.
They said it's High Court. The judge has to sign release warrants. We are going to report her to the admin judge.
So, are you done, Lady Harris?
Yes, dear. For now.
Okay, thank you. So now, Paparano, you see, these are some of the things that make me sick. And it gets me angry sometimes. And that's why sometimes when I'm talking or I'm giving my submission, you could see the way I raise my voice. Look, the lawyers should know the best. Now, if a judge gave a bail condition to Mr. James Brown, let's say Arifa, and Arifa is finding it very difficult to meet that bail condition, what the lawyer is supposed to do is to send application to the same court. Number one, to let the judge know that this bail condition you have given to this my suspect, it is so difficult for them to meet it. Can you please
We have crossed that, but Bibi, you are backward. We've even crossed that stage. They have fulfilled all the bail conditions.
I understand. I'm just Wait now, Lady Harris.
We are not even saying they could not fulfill it anymore. They have even fulfilled it. Why?
Wait, Lady Harris.
O tún sọ̀rọ̀ padà sẹ́yìn nìyẹn now.
No, Lady Harris, just hold on and listen.
Let's move forward.
Just hold on. I'm saying something. I'm just building a point. So now, if the judge refused to soften the bail, I'm saying in a case where that is the case, if the judge is refusing to soften the bail condition, now the issue is in the High Court. What the lawyer is supposed to do is to take application to the Court of Appeal. Is to take application to the Court of Appeal. The Court of Appeal is higher than the High Court. Do you understand? Now, what, oh God, I need to sip water. Now, what they are supposed to do is when they take the application to the Court of Appeal, they will, excuse me,